Auzu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Alhamdulillahi wassalatu wassalamu ala asrafi sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa sallam. Subhanallah, alhamdulillah, la ilaha illallah, wallahu akbar, wallahu akbar, wallahu akbar, la hawla wala quwwata illa billahi aliyil azim. A kí Ọlọ́run ọba, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ti wà kí gbogbo ayé tó wà, ọba tó tún máa máa bẹ nígbà tí ò bá sí ẹ̀dá kankan mọ́. Kábíyèsí Allahu akbar kabira jalla jalaluhu wal ikram. Ẹ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó ṣọ́ wa títí dọjọ́ títí òní. Adúpẹ́ lórí ọmọ, lórí aya, lórí àlàáfíà. Ọpẹ́ ni fún Ọlọ́run Allah subhanahu wa ta'ala. Ẹ àwa bẹ̀ Allah kó má dá ọpẹ́ náà, kó má dá lù wá láyà, kó má sọ wípé òun rán wa ń ṣẹ́. Ọlá títóbi ẹ̀, ọlá ìjẹ́ kan ṣoṣo ẹ̀, ọlá la hawla wala quwwata illa billahi aliyil azim. A tún wá fi àkókò yìí, agbára Ọlọ́run, àkí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kíkẹ́ àtìgẹ́ ọlá Ọlọ́run ọba kó lọ́ọ́ máa bá síwájú wa, ọ̀gá wa, ẹni tọ́lọ́run rán sí wa pé kó wá fi wá mọ̀nà. Àtúbọ̀tán oore náà kó wá jẹ́ ti orí kọ̀ọ̀kan èmi àti níbikíbi tẹ́ tí ń wò mí, níbikíbi tẹ́ bá ti ń gbọ́ mi. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ní Dr. Zabby Sanusi láti ìlú UK. Bẹ́ẹ̀ náà ni I invite àwọn sheik wa, àwọn stars wa láti Bordeaux, France, láti Manchester nínú UK. Abẹ́ Ọlọ́run Allah subhanahu kó bá wa ṣe dáadáa fún wọn ní gbogbo ìgbà tá a bá pè wọ́n lọ́ máa ń jẹ́ wa.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé ó ṣọ́ wa títí dọjọ́ títí òní. Adúpẹ́ lórí ọmọ, lórí aya, lórí àlàáfíà.
Kí wọ́n máa rí wa, kọ́ máa rí wa bá ní ti dáadáa wa, káwa náà máa rí wọn pè ní ti dáadáa. Gbogbo ìtọ́ máa wá bá wa sọ lọ́jọ́ títí òní, abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala wọ́n bá wa kó bá wa fèrè sí, kó má dàlú wa láyà, kó má lo òun rán wa ń ṣẹ́.
Ọlá títóbi, ọlá ìjẹ́ kan ṣoṣo, ọlá la hawla wala quwwata illa billahi.
Ọlá títóbi, ọlá ìjẹ́ kan ṣoṣo, ọlá
A tún wá fi àkókò yìí, agbára Ọlọ́run, àkí ànábì wa
Mo kí ní kí ọlá ìkí ọlá ìkí táwa kí wa lọ́jọ́ gbéǹde àríkí àmọ́ ìyá. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Torí pé a ní time púpọ̀ mọ́, a fẹ́ ṣe ní kọ́mọ́nkébé. Màá fẹ́ jẹ́ ká introduce ara wa, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Ustaz mọ́ ibi tẹ́ bá ti join wa, ibi tẹ́ ti ń wò wá, ibi tẹ́ ti ń gbọ́ wa, kó tó kan Ustaz wa láti Bordeaux. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Rasheed Adéníyì Mọ̀ibí láti Ìjẹ̀bú Òde, ṣùgbọ́n ìlú Manchester làwà ń sìn ní UK. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Now over to you, Ustaz láti Bordeaux. Sheikh.
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Orúkọ tèmi ní Sodiq Ògúnnẹ́yẹ láti Bordeaux, France. Mo ti ń bá yín sọ̀rọ̀. Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Alhamdulillahi, alhamdulillahi rabbil alamin. Ẹ káàbọ̀ sórí ètò. Ó dàbí pé ṣé kò ń ṣe pé fàṣàlà ṣe ṣá, torí àwa Ìjẹ̀bú mẹ́ta la wà lórí láwà lójú ọpọ́n báyìí. Ìjẹ̀bú Òde versus Ìjẹ̀bú Òde versus Ìjẹ̀bú Òde méjì, Ìṣàgámù kan. Ó dàbí pé àwọn tèkó máa bínú o, àwọn tìbàdàn gan máa jà o. Kí ló dé? Àdẹ̀mọ́mọ̀ ṣe bí a kàn wá rí wípé ibi tá ti introduce ara wa, rí wípé Ustaz Sheikh láti ẹ̀yin lẹ́kẹ́wù jù ní gbogbo Nàìjíríà ní irọ́. Àwọn Ìlọrin ò tún nígbà yẹn wípé irọ́ o, ẹ̀yin ẹ̀ kéwú táwọn Ìlọrin náà, báwo lè wá jẹ́ ilẹ̀ wa pọ̀ jù báyìí bọ̀. Mọ́ṣá alátabárakàlà, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́ má fi lè ṣàṣemọ́ fún gbogbo wa. Ṣá ti ṣí ẹ̀ka tó máa bá ètò lọ. Ẹnjìníà wa, ẹ bá wa ṣe ẹ, ẹ̀yin brothers wa náà, ẹ̀yin sheik wa, ẹ̀yin stars wa, ṣẹ́yìn náà ti ṣe ẹ̀ ká tó máa bá ètò lọ, so that a ní máa disturb ara wa by the time tá a bá ti ń bá topic lọ. Now, topic wa lọ́jọ́ títí òní, mo feel pé bóyá gbogbo wa la ti mọ nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ lé lọ́jọ́ títí òní yìí lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gangan. Àìsí ń bẹ̀ láì bá wọn dá sí i, torí wípé àwa náà jẹ́ ọmọ Nàìjíríà rere. Kò ń ṣe ìgbà tó bá jẹ́ wípé ó kù díẹ̀ káàtó tàbí nǹkan kan, ó dùn, ó kan, ó ṣe gbogbo ẹ̀ náà.
Ó yẹ ká jọ máa sọ̀rọ̀ ẹ̀ ọ́ ní ilé làbọ̀ sinmi oko. Kọ́lọ́run má ba ilé wa jẹ́, kọ́lọ́run má ba ọ̀nà wa jẹ́, kọ́lọ́run wọlá títóbi ẹ̀ kó bá wa tún ilẹ̀ Nàìjíríà ṣe. A fẹ́ jọ wo view oníkálukú wa, a fẹ́ gbọ́ opinion oníkálukú lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí. Àwọn nǹkan míì máa wà tó máa jẹ́ pé ẹlòmíì ò a kàn ń debate ẹ̀ náà ni, but tá a bá tún gbọ́ lẹ́nu àwọn irú ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ kàwé, ẹ tún ka, ẹ tún mọ kéwú, alihamdulilayi, mọ́ṣálá, tabarakala, ẹ dẹ̀ tún wá jẹ́ wípé kí ni ẹ jẹ́ nationality tó pọ̀, ẹ wà, ẹ jẹ́ ọmọ Nàìjíríà, ẹ gbé ní Nàìjíríà dáadáa, ẹ tún jẹ́ ọmọ, ẹ tún wà ní Europe, ọmọ Europe náà la máa pè yín náà, ẹ tún wà ní Europe, so that ẹ wo nǹkan tá a fẹ́ kó papọ̀ yẹn. Torí ẹ kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, kọ́lọ́run má pàlákà yìí wa náà, kọ́lọ́run má ṣì wá lọ́nà, ọlá títóbi ẹ̀. Now ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ọ̀dọ̀ àwọn sheik wa, Sheikh Rasheed Moibi, wípé ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀, ibi tí mo kọ́kọ́ fẹ́ gbà wọlé ń bẹ̀ ni wípé ọ̀rọ̀ ẹ̀ virus tó ń jà rìnrìn yìí, kó má bàa pa àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà, gbogbo àgbáyé ni, kó má bàa pàgbáyé lára, òun ló ṣe sọ wípé kán lockdown. Òun ló wá kàn wá ní Nàìjíríà, ní Áfíríkà, wípé kán tún wá lockdown. But ní lockdown tó wá lockdown ní Nàìjíríà wa yìí ń sìn, àwa rí wípé à ń shut down ẹ̀mí ara wa ni. Kí lẹ feel wípé ó lè fa irú? Because èmi ò tí ì rí gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà gangan, as a Nigeria on its own. Mi ò rí nǹkan yẹn gbọ́ ní another Africa wípé nǹkan yẹn wá horrible báyìí, because now kò sẹ́ni tó sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ coronavirus or any virus mọ́. Ọ̀rọ̀ wípé ó ń jalè, ó ń para wọn, ó ti wá sọ́dọ̀gùn, a wà lójú ogun ní Nàìjíríà nísìn. Over to you, Ustaz Moibi, bóyá bíi 5 minutes ká tó pe àwọn ustaz wa láti Bordeaux. Salaam alaikum, sir.
Asalaamu aleykum wa rahmatulahi wa barakatu.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Ẹ rí lórí nǹkan tí ẹ sọ yẹn, dókítà, ẹ rí problem Nàìjíríà tí a máa kọ́kọ́ akọ́ mú pé wọ́n bá ní ká sọ̀rọ̀ nípa ohun tó ṣẹlẹ̀ ń sìn, a kò fẹ́ gbé lórí ni. Wọ́n ní agbókun ẹrù ẹ̀wọ́, ó ní ẹ̀wọ̀ ìsàlẹ̀ ni. Ẹ kọ́ wo problem Nàìjíríà fúnra rẹ̀ kẹ́ tó wá bẹ̀rẹ̀ sí wá fix problem Nàìjíríà. Problem Nàìjíríà ó jẹ́ ojú ọ̀nà méjì. Ìkan àkọ́kọ́ òun náà ní external, ẹlẹ́ẹ̀kejì òun náà ní internal. External yẹn ní pé àwọn ogun tó ń bá wa jà kì í ṣe ogun abẹ́lé nìkan. External problem tá a kọ́kọ́ ní òun náà ní gbogbo àwọn tó ń yá wa lówó, owó yá lọ IMF, owó tó ti yá ọ̀dọ̀ African Development Bank, àwọn alágbára ayé tí ó jẹ́ pé ẹ̀yin náà mọ̀ wọ́n, tí ó jẹ́ pé àwọn bíi márùn-ún náà di ayé mú. Nínú wọn náà ní UK, France wà nínú wọn, nínú wọn ní Russia, nínú wọn China wọn ní ẹni China bẹ̀. Àwọn eléyìí tí ó jẹ́ pé wọ́n á di ayé mú yìí náà, àwọn náà ní interest látara bóyá epo ni àti látara political influence. Ìyẹn àkọ́kọ́ nìyẹn. Kí ni ìṣòro ẹlẹ́ẹ̀kejì? Òun náà ní internal problem. Internal problem yẹn, a ní àkọ́kọ́ òun náà ní leadership. Leadership, a ní bad leaders. Tẹ bá ní bad leaders, tẹ bá ní good followers, á balance ara wọn. Àwọn èèyàn tó wá jẹ́ pé bad leader ta ní yẹn, àwọn yẹn corruption ní gbogbo ọ̀rọ̀ tiwọn, gbogbo nǹkan kan máa kó jẹ́ pé kán kó jẹ́ tiwọn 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 ni, àti tàwọn ọmọ wọn àtàwọn ọmọ ọdọ́mọ wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn, àwọn followers náà. Àkọ́kọ́ ò ní greed, ojú kòkòrò àti selfishness, ìmọ̀tara ẹni nìkan. Tẹ bá kó gbogbo ilé ìpapọ̀, lè máa kọ́ wá lè understand the problem tó wà ní Nàìjíríà. Wọ́n jẹ́ kẹ́ àkọ́kọ́ yẹn ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn tó wà ní ìjọba, nítorí àwọn yẹn ò lè pariwo síta pé àwọn èèyàn tá a yáwó lówó, wọ́n sọ pé nǹkan báyìí ní ká ṣe, nǹkan báyìí ní ká má ṣe. Ẹlẹ́ẹ̀kejì, àwọn èèyàn ńgbà tó wá jẹ́ pé àwọn tó wá jẹ́ olórí tó jẹ́ bá máa wọ ọ̀rọ̀ àwọn àdá sọ̀rọ̀ coronavirus, wọ́n ní kó shut down. Nígbà tí ẹni kó shut down, kí ni provisions ẹ make? Mo lọ sí àdó President Buhari, mo sọ pé, "Look, you can't shut down a country with people with empty stomach." And I said it on his own handle.
Wọ́n ní one thing I did not regret that I voted for him and I mobilized voting for him. The only regret that I have is that I believe there is no hope again in Nigeria, because we feel that he himself can turn Nigeria around, but he has failed. He has failed totally, because àwọn èèyàn tó kó bòjú, àwọn èèyàn aburú ni wọ́n, nítorí pé àwọn ọmọ fúnra nígbà táwọn àwọn èèyàn tó jẹ́ pé àwa jẹ́ àwọn olùtẹ̀lé, àwa náà á jẹ́ èèyàn tó jẹ́ pé oníjìbìtì, olè ni wá. Nígbà tó wọ́n kọ́kọ́ shut down sí, ẹ wá wo gbogbo àwọn èèyàn tó wá lọ àtàwọn àpolówó, àwọn èèyàn tó tún jẹ́ mẹ̀kúnnù náà ni wọ́n jẹ́ pé wọ́n tún wá lọ attack. Kí ni reason tí wọ́n fi jẹ́ pé àwọn yẹn ni wọ́n lọ attack? Òun náà nípa àwọn yẹn ni most vulnerable, àwọn yẹn ni most vulnerable, àwọn yẹn ni ẹni tó tún yẹ. Wọn ò lè lọ sọ́dọ̀ senator, wọn ò lè lọ sọ́dọ̀ chairman, wọn ò lè lọ ìwọ̀n ọ̀dọ̀ councillor. Báwọn èèyàn tó tún wà ládùúgbò, òun náà ni wọ́n sọ. Èèyàn kan mọ́ níjẹta, wọ́n sọ fún mi pé àwọn ò sùn mọ́jú. Ẹ wá wo ibi tó wà lẹ́yìn tí dọ́kítà ní tí mo wá fẹ́ sọ fún yín. Àwọn wọ́n ní àwọn ọmọ kóòtù àdúgbò ló wá ń chase armed robber. Ẹ abímọ èkó ló sọ̀rọ̀ ká báńkalẹ̀ bí ìkan jẹ́ irú, ìkan jẹ́ yẹ̀pẹ̀. Mo wá nígbà tí kóòtù lé armed robber lọ, ọjọ́ tí kóòtù bá máa bẹ̀rẹ̀, kí ló máa ṣẹlẹ̀? Àwa tá a gbé kó lè ròyìn, ojoojúmọ́ ni wọ́n para wọn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ní gbogbo àwọn àyè míì. Nígbà tó wá jẹ́ wá wo ibi tó wàhálà yẹn wá wà, ó ti wá pọ̀ púpọ̀ débi pé àwọn wàhálà yẹn tí ó jẹ́ pé lockdown tí wọ́n wá ṣe yìí, kò sí ètò. Mo béèrè picture kan pé where is the security vote? Ṣèbí Lagos State ní security vote, Ògùn ní security vote náà. Kí lẹ fẹ́ secure nígbà tó ọlọ́pàá wà ń bẹ̀? Ṣùgbọ́n nígbà téèyàn bá yóò ní àwọn ẹ̀ máa lè secure ìlú náà. You are collecting millions of naira on monthly basis, owó tí ò l'account. Bàbá Adédìbú, kọ́lọ́n fọ̀rọ̀ kẹwọn. Adédìbú was saying during the time of Ladoja that security doesn't have any account. That even when he was there, Adedibu was saying it, that he was spending almost about 3 or 4 million to feed people on daily basis in Ibadan. And then the governor is collecting security vote and he's not maybe making use of it. And they are just taking the money, sharing it and then with themselves and the family. Eléyìí fi hàn wá pé bí system wa ṣe dàrú, ó ti dàrú látòkè, ìsàlẹ̀ yìí ó wá fi hàn wá. Nítorí bẹ́ẹ̀, nǹkan tí máa kọ́kọ́ sọ nípa pé problem ta kọ́ ní nípa COVID, pé shutdown yìí tó wá di pé àwọn àkàrà wa, ó ti bẹ̀rẹ̀ látòkè o. Mo ti sọ̀rọ̀ nípa external one, mo ti sọ̀rọ̀ nípa àwọn leadership, mo ti sọ̀rọ̀ nípa àwọn followership, nípa pé àwọn tó wà nísàlẹ̀ náà, ńbo làwọn náà wà? Ńbo ni chairman wà nísìn? Ńbo ni councillor wà? Ńbo ni àwọn senator wà? Ńbo ni àwọn House of Rep wà? Gbogbo owó tó fún wọn pé kí wọ́n fi ṣe àwọn project, where is that money? Bó ṣe jẹ́ nìyẹn nípa ibi tí problem wa wà. Ẹ ẹ àti ìsàlẹ̀ ní problem wa wà, kò kí ń ṣòkè.
Ẹ ṣe gan ni. Ẹ Ustaz Sodiq, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín wípé ǹjẹ́ lè rí nǹkan kan a lè rí nǹkan kan láti fi compare nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ní other Africa? Ǹjẹ́ any idea nǹkan tẹ́ lè ẹ understand sí pa bóyá bó ṣe ń ṣẹlẹ̀ ní gbogbo Áfíríkà nìyẹn o, lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o, bẹ́ẹ̀ náà làwọn náà yí ọ̀bọ̀n síra wọn o, náà para wọn o, tàbí ṣé Ọlọ́run tó dá wọn kọ́ ló dá wa náà? Tá bá tiẹ̀ sọ wípé bóyá Ọlọ́run tó dá òyìnbó ó yọ́nú sóyìnbó ni, torí a rí wípé àwọn Áfíríkà, àmọ́ nǹkan tá àmọ́ ẹ̀ṣá àti ṣẹ̀ ká máa bẹ lọ́run ni. Ẹ understand àwọn nǹkan tó jẹ́ pé à ń kọ́ lára òyìnbó, àárín lọ tún láti lọ lò ní Áfíríkà wa. Ẹ understand sí àwọn báwo ló ṣe ń kọ́lé alárinrin, irú mọ́tò wo tó nice wo ló ń lò, irú báwo nígbésí ayé tó lò ń là wá, àwọn ìjọba wa náà ń grab láti lè wá lò, láti lè wá fi wọ́n wá gbọ́ ọ̀ lo ọpọlọ nígbà òyìnbó ọ ṣe títì wọn báyìí báyìí ló ṣe ń ṣe láì fún wọn, kó wá jẹ́ káwa náà máa gbé gbèsè ayé yẹn. Ká tiẹ̀ wá ti fi tàwọn òyìnbó sílẹ̀, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ṣé bóyá ṣẹlẹ̀ láfíríkà náà nìyẹn? Bísímìlà.
Bismillahir Rahmanir Rahim. Àkọ́mbẹ̀ ni pé tí a bá wo issue Nàìjíríà, status ní Nàìjíríà ní compared to other African countries Kò ń ṣe ìkọ̀kọ̀ náà. Àwọn other African countries, wọ́n respect Nigeria láwọn centuries kan sẹ́yìn. Wọ́n yìí wo Nigeria like nǹkan tó ń look up to. But lórí shutdown yìí tó ṣẹlẹ̀ yìí, torí mo France 24, wọ́n ṣe shutdown náà ní Côte d'Ivoire, wọ́n ṣe ní àwọn francophone countries yẹn náà, láwọn other West African countries, ṣùgbọ́n kò ń ṣe bí ti Nàìjíríà yẹn náà ni ó ṣe rí. Lórí France 24, ìgbà tí wọ́n ṣe shutdown ní Côte d'Ivoire, àwọn ọmọ Côte d'Ivoire, àwọn yẹn náà wọ́n lament, wọ́n béèrè lọ́wọ́ government pé tí àwọn ọmọ kan jókòó sílé without any provision ni. Ṣùgbọ́n government wọ́n bẹ̀yẹn náà kò yẹ nǹkan tó ṣe kó jẹ́ kí àwọn yẹn tó jẹ́ kí àwọn people yẹn wà calm. It's just because àwọn yìí ní àwọn basic amenities ju àwa lọ. Wọ́n ní access to electricity, wọ́n dẹ̀ ní access to omi, wọ́n ní compared to Nigeria, àwọn road, àwọn ọ̀nà tó wà motorable compared to Nigeria. Báyìí báyìí sọ̀rọ̀ sí yìí, a ní àwọn Côte d'Ivoire ní dáadáa, àjẹ́ náà ọmọ Nàìjíríà tó jẹ́ ọmọ Ìjìgbò tó ń gbé lọ. So nígbà yẹn sì, àwọn rí iná, wọ́n rí iná lò pẹ̀lú bó shutdown tó wà ní, pẹ̀lú shutdown, lockdown tó wà ní ìsìn, àwọn rí iná lò, omi wà fún wọn, bóyá ẹni tó bá wọn kò ní provision fún wọn. Àárí pé lọ́dún níbẹ̀ yẹn wà rè, àwọn ò máa para wọn bí ọjọ́ ìjù. At least Benin Republic níbẹ̀ yẹn, same thing ló ṣẹlẹ̀ sáwọn náà. And àwọn òwúrọ̀ ń sọ yìí, ìlú wa ló ń supply wọn níná. But ẹni pé problem táwọn ni wọ́n ní tó ń parọ́ jù náà ni pé wọ́n ti ẹ̀ fáwọn ní iná. Tẹ bá fẹ́ ká dìbò sílé, ẹ̀ fún wa lóúnjẹ, ẹ ti ẹ̀ fún wa níná, tá bá rí iná lò. Ẹ̀yin náà ká wo abroad táwa yìí, tó bá ní pé bí iná wà ní táà náà bá níná bíbá yìí, kò sí anybody tó máa wọ̀ pé, because àwọn èèyàn wọ́n fẹ́ kó máa ìmọ̀ ilé àwọn ní àwọn ìlú yẹn, àwọn tó ń bẹ̀ ní àwọn lájà ara wọn compared to Nigeria. Wọ́n yìí nífẹ̀ẹ́ ara wọn ju Nàìjíríà lọ. Àwọn yìí ń be their brother's keeper. Àwọn ojú wọn ò tí kò, ojú wọn ò go bí àwọn ọmọ Nàìjíríà wa, wọn ò tí ì go wide rẹpẹtẹ bí àwọn ọmọ Nàìjíríà wa, because nǹkan tó ń ṣẹlẹ̀ náà ní Nàìjíríà náà, a lè blame àwọn just common citizens, a lè blame wọn. Ìjọba ló ní gbogbo blame yẹn. So bẹ́ẹ̀ àwọn African countries yòókù kò rí bẹ́ẹ̀. Ó ń lọ lọ́wọ́ ní South Africa. Ní South Africa, government wọn ó provide fáwọn citizens. Ẹ kí wọ́n pe máa yìí ẹ sí náà Malawi, yeah, Malawi. Àwọn yẹn provide nǹkan tí government lè afford, wọ́n provide yẹ fáwọn citizens wọn. But nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé ààyè ní pé àwọn ìlú yẹn ó fọkàn balẹ̀ ní Nàìjíríà wa lọ compared to government wọn, ó ń kí ẹ̀ fún àwọn èèyàn compared to Nàìjíríà títí wa. But títí wa is just too far. Ratio tó wà láàárín ní pé kí ẹ̀ tíjọba ní fún wa without not doing anything láwọn ìlú yìí, short, I mean, stay at home wà bẹ́ẹ̀, curfew wà bẹ́ẹ̀ náà, pé everybody jókòó sí. Nǹkan tó wà ń bẹ̀ ni wípé tí àkó tí kò jẹ́ ká gbọ́ ariwo àwọn yẹn ni pé ìjọba yìí ní àwọn provision, little provision kan tó make sense fún àwọn èèyàn. Then níbẹ̀ yẹn, wọ́n enjoy nǹkan tí wọ́n ń sanwó fún, wọ́n enjoy nǹkan tí wọ́n ń sanwó fún. And the major thing tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, the prominent basic amenities tẹ́ pé ìjọba àwọn aráàlú lè enjoy tí a lè fún àwọn, òun náà ní electricity, which is power supply. Ìyẹn gbọ́ngbọ́n ní the bedrock of this problem. Àlẹ́ mo ń sọ̀rọ̀ nípa lockdown yìí pé kẹ́gbọ́n jókòó sílé o, ìyẹn gbọ́ngbọ́ngbọ́ngbọ́n ó pẹ̀lú nǹkan tó trigger. Tábà wo gbogbo pé tọ́lọ́ rọ̀ fún Nàìjíríà yìí, ọlá pé kò sí iná náà ó contribute sí, because tí iná bá wà, tí everywhere wà, tó pé arínú dáadáa ní olè tó fẹ́ jà náà gan, òun gan náà múra àbáfọ̀ bóyá wọ́n jalè ní public light, you understand? Àbáfọ̀ pé wọ́n jalè ní gbangba ní ojúmọmọ. But the major problem ń bẹ, òun náà ni wípé ìjọba wa ní Nàìjíríà, àwa ń títí wa, àwọn nǹkan tí àwa ń ṣe, àwa kò máa ń gbà nǹkan lọ́wọ́ èèyàn ni. Àwọn máa ń gbà nǹkan lọ́wọ́ èèyàn, a kì í fi nǹkan replace it, a kì í provide anything for replacement. Okay, now nísìnyí, kí àwọn ìjókòó sílé, tó bá yẹ pé ìjọba wa Nàìjíríà Wọ́n ní nǹkan kan láti fi replace fáwọn èèyàn ni. Of course, ọ̀pọ̀lọpọ̀ máa obey tí a bá ní good government, tí government wọn yẹn tó wà active, tí wọ́n lè ń ṣe nǹkan, at least tí wọ́n bá lè meet, tí àwọn lè meet standard, like tàbá ń sọ̀rọ̀ nípa Europe ṣe meet standard yẹn, at least tí wọ́n máa ń ṣe nǹkan fún wa, àyè máa mọ̀ pé àwọn nǹkan kan wà tó wà fixed, but nothing is fixed in Nigeria. Tí ìjọba wa bá da, definitely compliance, obedience máa wá, àwọn èèyàn máa obey ìjọba. But látara wípé àwọn èèyàn ti wà frustrated nílùú wa, òun ló fa gbogbo nǹkan ṣẹlẹ̀ yìí. A lè fi ìlú wa lọ compare àwọn other African nations, a lè lọ fi compare because ìlú wa ti wà wide gan, a ti wà wide gan lu wa. Tá bá ń sọ̀rọ̀ pé wide ni pé ojú wa ti là kọjá nǹkan míì ní ìlú títí wa. That's number one. But the bedrock of all this problem, òun náà ni ìjọba wa. Àwọn ìjọba wa, a lè fi wé àwọn yòókù. Àwọn yòókù yẹn kò ṣe bí àwọn náà corrupt o, wọ́n corrupt, but corruption tó wà ní ìlú títí wa is just on the high side. So nǹkan tí èmi ní tí ó ṣẹlẹ̀ sí àárín yẹn, ó ṣẹlẹ̀ láwọn other African countries, but kò dàbí ìlú títí wa Nàìjíríà, mú ọ̀ máa para wọn bẹ̀. Tọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn.
But pípara wọn yẹn, Alhaji Moibi, pípara wọn tó wá ń para wọn yìí ń sìn, irú àwọn 1 million boys, àwọn ogun tó ń fúnra wọn ní orúkọ yẹn, ṣé ẹ ṣe rò pé gbogbo wa náà la mọ̀ wípé kíní yìí ò make sense? Kò ń ṣe pé bóyá àrò kò sí nǹkan kan tó make sense nínú ẹ̀, bó a kàn fẹ́ fi àsìkò yìí máa pass message yẹn náà ní ìwọ̀nba ibi táwa náà bá rí pa lè fi pass message, because àwa gbọ́gbọ́n là ń ba life ara wa jẹ́. Ìjọba ò help wa, àwa tún ràn wọn lọ́wọ́ pé ká tún máa bà tara wa jẹ́. Number one, irú ti àwọn tó jẹ́ pé wọ́n park mọ́tò epo sílẹ̀, wọ́n lọ dá epo yẹn, wọ́n ń gbọ́n understand sí, wọ́n lọ wọ́n fún èèyàn kan ní rice, ó da rice yẹn nù. Aráàlú individual ló a tún help ara wa, ó wá tún di ibi mọ́ wa lọ́wọ́. Irú àwọn nǹkan wo, irú àwọn message wo la lè pass sí àwọn youth lórí irú nǹkan báyìí wípé, because a kò ń sọ pé Nàìjíríà ò da, Nàìjíríà ò da, ìlú òyìnbó náà ò dá ńgbà kan rí, ó jókòó papọ̀ láti tún ṣe ni. But Nàìjíríà ò da, Nàìjíríà ò da, ibi oníbírẹ̀dì kan sìn, a máa ṣó ibi oníbírẹ̀dì yẹn, kẹ wo irú kí ni thinking wa, kí ló wà nínú ọpọlọ wa, ibo là ń lọ gan, ibo la dé gan. Tá a bá wo ibi tó ti ń pín búrẹ́dì yẹn, ká wá ẹ̀ṣẹ̀ wá sọ̀rọ̀ lé lórí. Ẹ jẹ́ ká wo fídíò ibi tó ti ń pín búrẹ́dì yẹn.
Video, video àti
Now, ṣe rí nǹkan tí mò ń sọ, ǹjẹ́ kí lẹ lè sọ lórí ibẹ̀ yẹn? Bẹ́ẹ̀ náà ló ní rice náà wà náà ní, bẹ́ẹ̀ náà làwọn nǹkan míì náà wà. Ṣé rò pé àwọn kan wà, wọ́n really need búrẹ́dì ₦400 tó wá fi, because ẹ kọ́kọ́ dá ọ̀nà kí n tó sọ síbẹ̀ yẹn. Bisimilá.
Ẹ sàárọ̀ lẹ́kọ̀ọ́ nípa èyí tí ẹ sọ nípa fídíò àwọn tó jẹ́ pé wọ́n ń ṣe búrẹ́dì, àwọn kan bẹ̀rẹ̀ sí ní jà lé lórí àbí wọ́n attack àwọn nǹkan. Mo kọ́ sọ pé ibi tí ẹ máa ti kọ́kọ́ mọ̀ ibi pé a ti ní ìṣòro ní Nàìjíríà, gẹ́gẹ́ bí àwọn bọ́lá mi ṣe sọ lẹ́ẹ̀kan, òun náà ni pé tá a bá wo Transparency International, DTI, wọ́n ní a particular year, wọ́n ní Nàìjíríà ní the most corrupt nation in the world. Ìyẹn ni pé tá a bá máa compare wa pẹ̀lú gbogbo Áfíríkà, òun náà ni wọ́n sọ yẹn pé ojú wa ó ti ràn. And then nígbà yẹn náà, lọ́dún yẹn tó sọ pé àwa ni the most corrupt nation in the world, àwa ni the most religious nation in the world, àwa la ń sin Ọlọ́run Ọba jù, ṣùgbọ́n à ń sin Ọlọ́run Ọba ní àmọ́ Ọlọ́run. Ìyẹn náà ló wá fi jẹ́ pé gbogbo ìdílé kọ̀ọ̀kan ti bàjẹ́. Tí family bá ti wá bàjẹ́, result tẹ̀ máa rí náà ní gbogbo nǹkan tẹ̀ ń rí. Òun náà ló fi jẹ́ pé gbogbo àwọn èèyàn yìí pàápàá àwọn èèyàn tó nídìí nǹkan, àwọn tó nídìí ẹ̀ pàápàá máa tún lọ jà fún. Àní mo sọ nípa pé greed, Ìyẹn ni pé kí ìmọ̀ ara ẹni ti ẹni nìkan bó ṣe wá gbilẹ̀ sí wa ní ara ní Nàìjíríà. Ẹni tó ní mẹmẹ tó ní àpò gàrí nínú ilé á tún lọ máa jà fún kóńgò ẹyọ kan níta. Kò ní ṣẹlẹ̀ ní àwọn, even ní àwọn African countries, ní Togo àbí Benin Republic lẹ́gbẹ̀ẹ́ ọdún wa, kò ní ṣẹlẹ̀ ńbẹ̀ o. Òun náà ni pé gbogbo àwọn ìṣòro ti wà ńbẹ̀, ìdílé ti bàjẹ́, àwọn èèyàn kankan ò kọ́ bí ara sí. Ohun kan tá a dẹ̀ máa ń sọ náà ni pé wọ́n ní tí agboolé kan ò bá tí ì dàrú, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. Gbogbo àwọn ọmọ àlè Nàìjíríà ti dàgbà ń sìn. Òun náà ni gbogbo jàgídíjàgan tá à ń rí sí 1 million boys, ṣe bẹ́yàn kan ló bí wọn ni àbí wọ́n jẹ́ láti sọ́mọ̀ ni? Àwọn òbí kan náà bí wọn náà. Àwọn ọmọ tá a dẹ̀ ń sọ̀rọ̀ yìí, àwọn ọmọ 14, 13 years old, even àwọn míì wà níbẹ̀ nínú wọn, even 10 years old, wọ́n dẹ̀ kí wọ́n kóra wọn jọ, wọ́n dẹ̀ initiate wọn sínú court. Àwọn everybody dẹ̀ ń wò wọ́n níran. Nítorí bẹ́ẹ̀, doctor, ṣẹ́ni problem ti wà yẹn ni pé àwa gan, aside from ìjọba, àwa fúnra wa nífẹ̀ẹ́ ara wa, pé ìdílé ti bàjẹ́, ilé ti bàjẹ́, àní tìjú. Ànábì Muhammad sọ̀sá ní pé oníkẹ́ ẹ̀bá ní tìjú, ẹ̀ máa ṣe ohun tó bá wù yín.
Sáà ló
Òun náà ló wá fi wá jẹ́ pé òun náà ni ó wá ń ṣẹlẹ̀. Ẹ máa gbọ́ pàápàá nínú àwọn slogan tó máa ń sọ ní pàápàá ní tó jẹ́ pé ó ti common pàápàá. Àwọn afáà míì náà sọ náà, wọ́n á ní ẹja lẹja ń jẹ sanra, ó máa jẹ èèyàn ni kò tó lè jẹ èèyàn. Gbogbo àwọn slogans yìí ó ní sọ́mọ̀ tó ń ṣe ní mentality wa náà. Òun náà ni ọgbọ́n àwọn nǹkan tó kó sí wa lórí nìyẹn pé à ń láti jẹ èèyàn kan ká tó jẹ èèyàn. Àlà ẹ̀hẹ́n ẹja lẹja ń jẹ sanra. Dẹ́fún gbogbo àwọn kìíní yẹn gan, ó ti wá wà nínú principle, ó ti wà ní principle ìgbésí ayé wa. Òun náà ni ó fi jẹ́ pé nǹkan tí ó ń ṣẹlẹ̀ nípa pé bá a ṣe ń jà lórí nǹkan. Àwọn màmá àgbàlagbà wà nínú ilé tí wọ́n ní búrẹ́dì yìí tó yẹ kí á mú lọ fún wọn nírọ̀ o. Àwọn èèyàn míì máa kó márùn-ún, wọn kó máa kó mẹ́fà. Bó ṣe jẹ́ nìyẹn. Ìmọ̀ tara ẹni nìkan, àìnífẹ̀ẹ́ ara ẹni, ẹbí sì ti bàjẹ́, òun náà ló fa gbogbo eléyìí.
Ẹ ṣe gan ni. Ẹ Ustaz Sodiq, lórí ọ̀rọ̀ wípé wọ́n lọ kó àwọn èèyàn wá láti China àti nǹkan tó ṣẹlẹ̀ sáwọn èèyàn wa ní China yẹn, kí lẹ rí sí? Kí message wo la lè jọ pass láàrin méjì ara wa? Kí ló opinion yín pẹ̀ ṣé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ní China pẹ̀lú àwọn èèyàn wa tí èyí tí àwọn ìjọba wa náà ibi tó fẹ́ tà wá? Bìkọ́ èmi náà ti rí, mò ń rí sí wípé dàbí pé wọ́n ti fẹ́ lẹ pọ̀ sẹ́yìn mọ́ Nàìjíríà lára fún China, according to wípé wọ́n lọ kó doctor wá. Is it true or not? Tàbí kí ni kí lẹ rí síbẹ̀ yẹn?
Náà àwọn kan bẹ̀ ni pé ìyá àwọn ìjọba wa Nàìjíríà kò ṣe bí àwọn lẹ fẹ́ẹ̀rì mọ́ Nàìjíríà lára. To my own best of opinion ni pé wọ́n ti ta Nàìjíríà already, wọn kò fẹ́ sọ fún wa ni. Because àwọn mi tí ì gbọ́ rí, gbogbo ara lọ sí school lákàwé àjẹmọ́ kan tó ń pè ní shutdown, ní pé tó bá ní pé wọ́n ti gbogbo borders, because mi ò mọ. In fact, ìgbà tí mò ń gbọ́rọ̀ yẹn, mo kàn rò pé ṣó possible or kò possible, and mo kàn wò pé kí ni a own minister of health all grant ẹ̀ ní interview ní China television, mo wò live. Wọ́n wá béèrè lọ́wọ́ yẹn pé àwọn these China doctors tí wọ́n wá sí Nàìjíríà, ní pé how come, but Chinese wọ́n Nàìjíríà ṣá, but torí pé àwọn medical association, àwọn Medical Practitioner Association of Nigeria, wọ́n sọ fún Buhari, wọ́n ní àwọn ò need the external doctors, àwọn ò need ẹ̀. But all of a sudden àwọn people yìí wọ́n land sórí ilẹ̀ wa, wọ́n wá sí kókó wa yẹn, wọ́n wá sí airport wa. Báwo wọ́n ṣe wọ Nàìjíríà? Your own minister ó dẹ̀ sọ, ó ní we didn't write any invite, we didn't send any invite, we didn't invite them here, even we don't know how they got into our country.
Allahu
Ẹ̀yin náà ṣe pé ọ̀rọ̀ yẹn stupid, ṣe rí pé ọ̀rọ̀ yẹn stupid. Mo á wò pé ṣé wọ́n rò bí òpònú ni wá ni? How come àti border wa, àti shut down airspace wa, báwo ni plane wo ló gbé wọn wá? That's, I mean, that's the first question. Kí plane tó lè land ní any country, you must send signal. O gbọ́dọ̀ send signal sí àwọn naval officer, sí airport yẹn. Tí wọn ò bá fẹ́ kí plane kan land nílùú kan, kò lè land láíláí. Wọ́n máa ti sọ fún pé you are not allowed to land in this country. Kò jẹ́ ní land, ló máa padà. And you are telling us ẹ̀ mọ bọ́ ṣe débí. Ọ̀tọ́ wọn fẹ́ sọ ní jù sí mi, ó ní ẹ a complaint brought them in, which means that complaint is bigger than the government I mean, the federal government of Nigeria. Tó bá yẹ pé bẹ́ẹ̀ ló ṣe rí dẹ́n, ó yẹ pé ẹ̀ tí gẹ̀ẹ́sì kò tí mò ń sọ sí, ó dàbí kí ní France náà wà yìí sí, kí government sọ pé wọ́n ti border, wọ́n ti shut down gbogbo airport everywhere, land border everywhere, wọ́n ti shut ẹ̀ sí, kí ẹnìkan wá wọlé láti Nàìjíríà, ẹ jọ, níbo ló fẹ́ gbà wọlé? The French government, ó ti shut down everywhere, ó wá invite àwọn doctors wa, which means company yẹn then is bigger than the federal government of Nigeria. Ọ̀rọ̀ yẹn ó sound stupid because a mọ̀ pé lọ́nà pa fún wa, wọ́n tàn wá ni. Báwo náà ṣe wọlé? Ajẹ̀rí pé ẹ̀yà ẹ̀kú welcome wọn in. Àwọn fún ara wọn tó dictate ibi tí wọ́n fẹ́ dé sí, tó fẹ́ camp sí Nàìjíríà. Ẹ̀yin kọ́ lẹ dictate fún in our own country, which means ẹ ti ta ìlú yẹn dẹ́. Ìyẹn lèmi ṣe ń béèrè pé Nigerian government, wọ́n ti ta Nàìjíríà already. Kọ́kọ́ sọ fún wa pé wọ́n ti ta Nàìjíríà fún China o, because ṣe ní problem tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ṣe ní gbogbo àwọn loan, àwọn owó, gẹ́gẹ́ bí Ustaz ti sọ lẹ́ẹ̀kan, gbogbo àwọn loans tí wọ́n lọ ń gbà yẹn, àwọn owó tí wọ́n lọ ń gbà yẹn, àwọn owó yẹn tí wọ́n lọ ń gbà, ṣe ní àwọn owó yẹn, Yorùbá ní pé tí ẹnu bá jẹ ojú á tì, because gbogbo owó tó ń fún wa yẹn, wọ́n ní influence lórí wa ni. Wọ́n tó gba àwọn owó yẹn, ó ti ní àwọn treaty burúkú tí wọ́n ti sign, àwọn conditions, terms and conditions burúkú tí wọ́n ti sign, pé wọ́n lè sọ nǹkan tó wà ń di ẹ̀ fún wa, because kí China tó lè yá yín lówó, wọ́n á ti make sure pé àwọn bá yín ìlú yẹn jẹ́. So now, number two níbẹ̀ ni wípé based on nǹkan tó ń ṣẹlẹ̀ ní China sí àwọn èèyàn wa, aláàkọ́ ń bẹ̀ ni wípé àwọn ìjọba ló tà wá, wọ́n ti ta ìlú wa. That is it, because I have not seen anywhere. Ẹ máa fún yín ní example kan. Nígbà tí ní late last year, French government àti Turkish government wọ́n ní problem. Ẹ lè má bínú. French government àti Turkish government wọ́n ní problem. Problem tó ṣẹlẹ̀ ní wípé àti ti Turkish government, problem tí wọ́n ní kò ju wípé Turkish government, wọ́n fẹ́ kọ́ àwọn Turkish school sí France níbí báyìí. Wọ́n ti wá béèrè fún approval, wọ́n ti fún wọn lápproval, wọ́n ti kọ́ school yẹn lọ. Bí wọ́n ṣe pass law nìyẹn pé no, wọ́n yìí lọ stop everything. Wọ́n bá shut it, wọ́n bá withdraw license wọn lọ́wọ́ wọn. Gbà tí wọ́n withdraw license, ẹ mọ̀ kan tí Erdogan ṣe tó jẹ́ Turkish government, ẹni tó ṣe, ó ní immediate effect, ó ní kó shut down gbogbo French school tó wà ní Turkey nationwide. Wọ́n shut gbogbo ẹ̀ down pa lẹ́ẹ̀kan náà. Wọ́n ṣe tí gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà, ambassador àwọn wá send message sí president wọn bíi pé ó ti dá wàhálà lẹ́ o. Nígbà tó gbọ́, tó rí measure tí wọ́n take, tó rí bó ṣe retaliate, ẹsẹ̀kẹsẹ̀ ló fún wọn ní license wọn padà níbà, ó dẹ̀ ṣí school wọn padà. Àwọn náà wọ́n lè ti band lọ. Bí àwọn leaders tí wọ́n ní visionary leaders wọ́n ṣe ń ṣe nìyẹn. Wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn treat àwọn ọmọ wa ní China. Ẹ̀jẹ̀ jókòó síbẹ̀ yẹn, ẹ̀jẹ̀ ń wò, ẹ wá ń bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ẹ bá wọn sọ̀rọ̀, ń ṣe meeting. Mo ní kí ló stop wọn? Ọjọ́ ta tí wọ́n bí mi sí, tí mo dàgbà sí, China town wà ń bẹ̀. Kí ló dé àkọlọ shut yẹn down? Ọgbà àwọn Chinese tó wà ní Nàìjíríà, ẹ lé gbogbo wọn jáde. Ilé tí wọ́n ń gbé, ẹ lé wọn jáde, ẹ má fún accommodation. Àwọn Nigerians tó wà ń bẹ̀ yẹn, àwọn yẹn náà fún ara wọn ló ń sanwó accommodation wọn. But kí ló dé? Why? Kí ló dé tó já sí wípé àwọn Nigerians, àwa ní value, ìjọba wa ò kí ẹ̀? Kí ló ṣẹlẹ̀ sí Nàìjíríà lágbàáyé? Ẹ̀mí Nàìjíríà, ìjọba wa, àwọn consumer, wọ́n ti gba passport every one of them. Bí wọ́n ṣe máa yú, wọ́n ti humiliate wọn already. Wọ́n ṣe máa fìyà jẹ wọ́n gbé nìyẹn, tó láwọn Chinese tí à ń sọ, wọ́n burú, wọ́n burú lẹ́dà, wọ́n burú lẹ́dà, wọ́n ń ṣèyàn. Okay, now nísìn, ẹ wo gbogbo Nigerian embassy in the world, gbogbo Nigerian embassy in the world ló wà useless. But tó bá ṣe pé máa yẹn òun kọ̀ dúró, Ọlọ́run wọn máa yẹn sáwọn people yẹn bẹ́ẹ̀ ni. Ọlọ́run ló mọ̀ nǹkan tí kò bá ṣẹlẹ̀ sáwọn people yẹn. Kí ni wọn bá ṣe fáwọn people yẹn bẹ́ẹ̀? Ọlọ́run nìkan ló mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. So àwọn ìjọba wa, àwọn ní ó yẹ kó mọ̀ wípé wọ́n láti mọ̀ wípé the life of Nigerians ó wà matter, ó important, because except àwọn nǹkan tó bá kan àtẹ́rí, mo lè ti sọ̀rọ̀ yẹn.
Nígbà tí wọ́n à ń sọ̀rọ̀ ń pé ọmọ kan Zainab tí wọ́n mú gbà kan, wọ́n ní pé wọ́n lọ pọ̀ sí drugs nínú báàgì ọmọ yẹn tó fọ́ sí Saudi. Ṣe wọ́n pé nǹkan tó fi dìde sọ̀rọ̀ yẹn gbà yẹn ni pé bá ọmọ yẹn, àwọn family ẹ̀ wọ́n lẹ́nu ni, wọ́n níyàn tó wà nínú gọ́fàmẹ̀ntì ni. Ìyẹn ní ẹ̀ Nàìjíríà kan ti dìde sọ̀rọ̀ yẹn. Tó bá jẹ́ pé common person bí èmi àti yín ni, kò sí nǹkan
Bẹ́ẹ̀ ni, wọ́n máa pa ni.
tó máa ṣẹlẹ̀, ọmọ náà á ṣẹ̀wọ̀n
Bẹ́ẹ̀ ni.
Gbé ni. So Àbíkẹ́ Dábírí, wọ́n láti lọ jẹ́ kó rí wọn pé Dábírí àǹkó nígbà tí wọ́n na Madrid, tí wọ́n nà ní Germany, wọ́n dìde, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe kí ni, wọ́n náà láti máa protect wọn káàkiri. Àyèmọ́yé Nigerians ló need help káàkiri all over in the world tí yà ń jẹ́ one of them, but none of them tó máa dìde. Èyí tó bá ti kàn wọ́n politicians wa, kò sí èyí tó kàn wọ́n. Tó bá ti kàn wọ́n families wọn, kò sí èyí tó kàn wọ́n. So Nigerian government, àwọn doctors tí a ní, àwọn èèyàn kí ló study medicine fún Nigeria? We have qualified doctors in Nigeria. That's the main reason why people ṣe travel abroad. Wọ́n bá ti travel abroad, wọ́n fẹ́ padà sí Nigeria mọ́. So wọn ò ríṣẹ́ ṣe, àwọn ọ̀rọ̀ mix. So now the country is in shambles. Ìlú yẹn ti dorí, ó ti dorí kodò. Wọ́n ti ìlú yẹn wọ́n everybody mọ́. Okay, now gbogbo àwọn ọmọ tó máa jáde, tó máa graduate ní Ifẹ̀, ní Osu, ní LAG, ní LASU, gbogbo wọn medical student tó ń jáde níbẹ̀ ní Osu tó ní Ṣàgámù ní. Okay, kí ló fẹ́ dé fit wọn? Kí wọ́n ní reasons? Gbogbo wọ́n ti render wọn useless. Wọ́n ti render gbogbo àwọn youth, àwọn tó ẹ̀kọ́ build nation wa, wọ́n ti render gbogbo wọn useless. So ìtorí ẹ̀ ló fà á pé most of them, ìgbésí ayé wọn ò ní tiwọn. Ìyẹn ló fà á pé every one of them, gbogbo àwọn ọmọ tẹ́lẹ̀ tí wọ́n pa káàkiri yẹn, kò sí èyí tí kò ní ambition tó dára náà àwọn ọmọ yẹn. But nígbà tó pé wọ́n ti render everybody useless, àwọn ọmọ wa useless. But tí ìjọba wa tó bá try láti ṣe kíni, láti amend àwọn èèyàn, láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé wọ́n important sí ìlú yẹn, àwọn èèyàn náà ṣe kíni, they will give back to the society. But once the government rendered everybody useless, the youth, because the role of youth is very important in nation building, but ìjọba wa, they don't care. Eléyìí ló fà á tàbí nígbà tó wà China, wọ́n ti ta Nàìjíríà fún China, but wọn kò fẹ́ sọ fún wa ni.
Ẹ ṣé gan ni.
That is just it.
Ẹ ṣé gan ni.
Gbọ́dọ̀ wá ṣe bẹ́ẹ̀ ni Chinese ò ní máa live life ní Nàìjíríà.
Àfikún.
Ẹ̀jẹ̀ fìyà jẹ Nàìjíríà. Mo wá padà rí fídíò kan, wọ́n ní àwọn Chinese kódà lè káàkiri McDonald's ní "Are not welcome in this restaurant." Nígbà tó máa rí anybody, any black tó bá wá, wọ́n pe ọlọ́pàá hotline kó wá arrest yẹ. Imagine, could you imagine? Ẹ wọ́n sì ìyẹn ti pọ̀ jù. Kí ló wá dé Nàìjíríà freely? Wọ́n àwọn náà tá a kéjì wọn Nàìjíríà, tá a bá kéjì wọn, ká send great message sí ìjọba wọn, orí wọn á pín gbà náà lọ́hùn. So ìyẹn fún apá wọn kíkà ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ẹ kọ́lọ́run kó ṣe dáadáa fún wa, Ọlọ́run á gbàdúrà wa. Ṣé rí tí stars sọ yẹn, kémi wá fi kí n sọ side tọ̀dọ̀ tèmi. Ṣé rí, nobody can say never, never, never. Kí èèyàn má sọ wípé never, ìpè nǹkan ò lè ṣẹlẹ̀ bọ́. Irú ti èyí tó bá máa ṣẹlẹ̀ ní Nàìjíríà, bóyá kò ń ṣe generation tiwa yìí mọ́. A ní value ara wa láti ọ̀dọ̀ olórí ni. A dẹ̀ lè fi ara wa compare àwọn òyìnbó yìí, torí wípé ọ̀nà tí àwọn òyìnbó tí ó ń gbà, ó máa yàtọ̀ sí ọ̀nà táwa ń gbà o. Ẹ jẹ́ ká lo àpèjúwe. Òyìnbó value èèyàn kan ṣo, ká má wàá sọ èèyàn 10, ká má wàá sọ èèyàn 50. Kán sọ wípé ọmọ UK kan o, ó wà stranded sí Indonesia, kán dẹ̀ sunkún jáde, ó máa rí ìjọba wọn láti lè dìde wípé à, ọmọ ìlú wa, kí ló ṣe? Wọ́n ló wà ní Indonesia. Àìmọye ọmọ. Mo ti ẹ̀gbọ́n nǹkan kan lẹ́nu ijọ́ mẹ́ta yìí, bóyá it's true or not, tó ní anybody tó wà stranded sílùú òyìnbó o, àwọn ṣetán láti lè máa mú kó máa bọ̀ ní Nàìjíríà. Mi ò mọ̀ bóyá òótọ́ ni tàbí rọ́, because Òótọ́ ni.
Ọkùnrin bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn tó wà stranded sí China, ẹ̀ lọ help wọn. Àwọn èèyàn tó wà stranded tó jẹ́ wípé ó need help, ìgbà wo làwọn èèyàn ti ń pariwo wípé àwọn wà ní bóyá bíi Morocco tàbí gbogbo àwọn girls tó ń gbé lọ? Ẹ fẹ́ sọ nǹkan kan? Ok.
Yeah, nípa ti evacuation yẹn, kódà mo rí èyí Nigerian embassy ní France bíbá, èyí tí wọ́n send sí àwọn káàkiri, mo rí same thing.
Ó wà unified all over the world. Same thing ni wọ́n send sí àwọn tó wà ní Cairo náà. The last condition tó wà ń bẹ̀, wọ́n ní, "Note this exercise, all the expenses incurred, the evacuees will be responsible fún gbogbo àwọn expenses ẹ̀." The question is, ẹjọ́, ta ló rán wọn níṣẹ́? Ẹni ẹ fẹ́ evacuate àwọn èèyàn, àwọn tó wà stranded, ẹ yẹ ká kó tọrọ yẹn, èèyàn tó wà stranded, ẹ wá sọ ní pé òun ló máa sanwó.
Wọ́n lọ mọ́ wá.
Ẹ imagine. Ok, kí ni ìjọba, kí lè wá ṣe fún Nigerian citizen àti government? Kí lè ṣe?
Allah.
Mo ti sọ pé ṣe rí evacuation tí wọ́n fẹ́ ṣe yẹn is not meant for we Nigerians, no. Àwọn politicians kan wà, wọ́n tún wà stranded sí abroad tó wá jayé. Tẹ bá wo House of Assembly, House of Rep, tẹ bá rí pé tó bá náà wọ́n ṣe sitting, ẹ máa rí pé kò ń ṣe gbogbo àwọn senators yẹn, gbogbo wọn ló máa wà on sitting. Ó máa wà scanty, ibẹ̀ máa wà scanty, ẹ lè má lè ju 15 lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn dà, wọ́n ti wà l'abroad, ẹ wà lamẹ́ríkà, ilé wà ní kíní kan, wọ́n bá business káàkiri. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti lọ jayé gbòòrò, wọ́n ti wà locked, wọ́n ti wà stranded. Àwọn míì wá, àwọn ọmọ wọn ni, àwọn ọmọ tó ń jayé káàkiri. So àwọn ọmọ senators, àwọn politicians wa àtàwọn politicians wa tó wà stranded nígboro, àwọn wọn fẹ́ wá kó wọn lè sọ fún wa. Wọ́n ṣe ń sọ ní pé wọ́n fẹ́ evacuate stranded, wọ́n fi condition síbẹ̀ pé o máa sanwó ẹ̀. Wọ́n fi condition síbẹ̀ pé ẹ̀yin lẹ máa sanwó ẹ̀. So tó máa gbé ẹ̀ ń sìn ní, wọ́n tún wá sọ pé tó bá dé Nàìjíríà, wọ́n tún wá mọ̀ pé ọmọ lọ fẹ́ sí
Quarantine.
For
For 2 weeks.
For 14 days, for 2 weeks for quarantine, ọmọ quarantine ní síbi kan. So therefore, Nàìjíríà àti ọmọ mo ṣe débí ni, sọmọ bí mo ṣe débí ni, wọn mọ̀. And one thing bẹ́ẹ̀ tí aláti mọ̀ wípé doctor, ustaz, gbogbo jọmọ́ kí a ló ṣe báàdì tó pẹ̀lú coronavirus yìí, tí Italian government bá láwọn ń gbé ship bọ́n Nàìjíríà sìn, cruise ship bọ́n, two big cruise ship, pé àwọn need àwọn nurse àtàwọn doctors àti anybody kọ́ wá bá ṣe Tin Can Island lẹ́kọ̀ọ́, kọ́ wá bẹ̀rẹ̀ sí máa announce káàkiri bí coronavirus ṣe strong tó níta lò. Ẹ má jẹ́ parọ́ tán yìí, Èkó, ìdajì Èkó imt o, gbogbo ohun ayọ̀ ìmọ̀ye ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa lọ wọnú ship pé òun ṣetán láti lọ. Ó jẹ́ mọ̀ pé coronavirus wà ló máa kú àwòkọ́, ó tẹ̀ òun lọ́rùn kóun lọ síbi tó yẹ pé at least tí kòrò bá mú òun, wọ́n yìí máa tọ́jú òun ju pé kébi wá pa òun, àti pé Nàìjíríà tó ń bá tí kòrò bá mú òun tóun kú síta lò, ó yìí tẹ̀ wọ́n lọ́rùn ju bí kòrò wá mú òun kó kú sí Nàìjíríà lọ. Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀ ni pé because ìlú wa is just no, táwọn Faransé bá ní c'est pas la peine, ìtumọ̀ ẹni pé nǹkan yẹn ti dàrú, kò tiẹ̀ nítumọ̀, kò wọ́n ti náà, kò tiẹ̀ wọ́ tiẹ̀ bọ́rọ̀ lu aṣẹ́rí nìyẹn. Okay, which means a ní nǹkan kan, a wọ́ọ̀tì nǹkan kan nílùú wa, ẹrú ni wá nílùú wa. We are slave in our country, we are slave in our country. Tẹ́nìkan bá ń parọ́ tọ́ra ẹ̀, máa sọ fáwọn èèyàn tó bá fi lè fi bí passport, green passport tó mú dání yẹn ló qualify àṣẹ Nàìjíríà. Irọ́, owó ṣe Nàìjíríà ni o. Àwọn tó ń pè láwọn Nigerians, àwọn ọmọ Buhari, àwọn ọmọ senators, àwọn ọmọ minister, àwọn Nigerians tí nǹkan bá ṣe wọn, àwọn yẹn wọ́n ṣe budget fún. Àwọn kọ́ ni wọ́n ṣe budget fún. Wọ́n ní wọ́n kìíní kan education, kìíní kan billion, trillion, health trillion. Ọjọ́ wo lẹ lọ sí hospital rí? Ta ló ní insurance nínú wa? Nobody tó ní insurance ní Nàìjíríà náà. Àyàfà àwọn olówó ló ní insurance. Health, free health care, no. Education, no. Budget tó wọ́n ń ṣe, the question is, ibo àwọn owó yẹn ń lọ? Ẹ̀jẹ̀ ń ṣe budget, it's not meant for us. Àwọn ọmọ wọn tó ní abroad, àwọn ló ń ná àwọn owó yẹn fún. Àwọn ọmọ wọn tó wá gba treatment l'abroad, àwọn ló ń ná àwọn owó yẹn fún. Aso Rock hospital, Aso Rock, ẹ̀wọ̀n yẹn trillions wọn ná síbẹ̀, but báwa rẹ̀ kò lè receive treatment. Owó yẹn reservoir ni. Táwọn bá ti ní health issue táwọn fẹ́ wá for us.
Now, brother mi àti sister mi, ẹ̀yin tẹ́ ẹ join ní wa lọ́wọ́lọ́wọ́, please, ẹ jẹ́ ká share so that àwọn ẹlòmíì náà máa lè jàǹfààní ẹ̀. Please share, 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 please. Ẹ Ustaz Moibi, mo fẹ́ bèrè question kan lọ́wọ́ yín wípé pẹ̀lú gbogbo bẹ́yìn náà ṣe rí, bẹ́ẹ̀ ṣe jẹ́ wípé traveller ní Nàìjíríà, ọ̀la UK ní, ẹ mọ bóyá ń ṣẹlẹ̀ gbogbo, ǹjẹ́ ní any advice fún, because Ustaz náà mention, Ustaz Sodiq mention kankan sí Nípa ọ̀rọ̀ wípé bí Nàìjíríà bóyá corrupt àti pé bóyá bí ọ̀rọ̀ business, ǹjẹ́ lè invite anybody kó lọ establish any business ní Nàìjíríà for bóyá in 10 years time pàápàá, or bóyá lọ́wọ́lọ́wọ́? Kí ni advice irú level ibi tá a lọ, ibi tí à ń lọ ń bẹ̀ yẹn? Because ẹ̀mọ́ ẹ̀pọ̀ sọ pé ilé làbọ̀ sinmi oko bọ̀, bí ọ̀rọ̀ Nàìjíríà yìí bó ṣe ń rí yìí ń sìn, ilé làbọ̀ sinmi oko yẹn, mo fẹ́ kẹ bá wa kẹkàn kẹ bá wa dá sí ń bẹ̀ yẹn díẹ̀.
Ẹ ṣe rí, nípa nǹkan tí ẹ sọ yẹn, oko ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Nàìjíríà, kó má tẹ̀ dábàá pé òun fẹ́ lọ establish business ní Nàìjíríà. At least ní èmi tí mo ń bá yín sọ̀rọ̀ yìí, at least I work in food industry for more than 20 years. But one thing ni pé nígbà táwa di jẹ́ pé àwa sọ pé okay, I pull out, àwa náà bẹ̀rẹ̀ business. I can tell you, every business in Nigeria, the whole thing that maybe the government or the agent of government are there is to run it down. Títorí ẹ̀ náà ló fi jẹ́ pé gẹ́gẹ́ bí nǹkan tí Ustaz Sodiq tún sọ ni pé àwọn foreign people yìí ni wọ́n wá, ló jẹ́ kí wọ́n wá bẹ̀rẹ̀ sí, nítorí pé mo kọ́ sọ̀rọ̀ nípa external influence tó jẹ́ pé òun náà ló jẹ́ pé ẹni tó fún yín lówó, owó tó fún yín, ẹ ti ná nínàkúnà náà. Ipò owó wọn nípa ẹ fi ṣe rail, ẹ ṣe rail, ẹ ti ná. Yàtọ̀ ó ní ẹnu láti lè wá sọ fún yín. Òun náà ni wọ́n ti sọ yẹn pé ẹrú ni wá. And then if you maybe you go back to history, kí ló ṣẹlẹ̀ nígbà tá tí wọ́n ṣe slave trade? Ṣèbí ọba ṣe ń tara wa náà rí. Òun náà, the same thing náà ló ṣẹlẹ̀ náà ni ó fi jẹ́ pé gbogbo ìtò ó ṣẹlẹ̀ ní Nàìjíríà. That has shown that that gene is in us. Kò sí nǹkan kan tó bá nífẹ̀ẹ́ ara ẹ̀, tó bá lówó kan ní Europe. A lot of people, they talk to me when I was in Nigeria. I do tell them I can't collect your money to do anything because I know, no, I put gbogbo owó tí mo nígbà tí mi ṣiṣẹ́, tí mo kó jọ, tí mo go into business, everything went down the drain. Kò dẹ̀ fi jẹ́ pé bóyá any other thing. One, the government will never support any business in Nigeria. All the loans tí wọ́n sọ, kò sí loans fún any individuals. They are just lying, they are lying. Okay, nígbà tó bá lọ sí maybe Access Bank àbí Zenith Bank àbí nǹkan tó àbí First Bank ló fẹ́ lọ gba loan, they are telling you they will give a loan of 35%. Owó kan tí wọ́n wú tán ayẹyẹ máàkì fún agriculture, mo mọ èèyàn kan tó gbà nígbà fún nígbà yẹn. Gọ́ọ̀mẹ̀ntì ní pé kán fún wọn lásìkò Jonathan ní 1 1 million, pé gbogbo àwọn tó jẹ́ ẹni yẹn ń sin ẹja nígbà láti ọ̀dọ̀ manager kò fẹ́ release owó ní First Bank. I'm telling you authoritatively, the manager is asking for 30% of that money, which is 300,000 nínú ₦1 million. Ó máa dẹ̀ sanwó padà. And invariably ìyẹn tí wọ́n gba 300, accountant yẹn náà gba 50,000, ó jẹ́ 350,000, ó kù 650,000. Wọ́n dẹ̀ ní pé kó lọ fi ṣòwò, kó dẹ̀ máa dẹ́wọ́ padà. How is it that possible? It is not possible. Okay, now wọ́n sọ̀rọ̀ nípa small scale. I can tell you one story, doctor. Kí Sanwó-Olú tó wọlé yìí, I was in Nigeria then. Wọ́n á sọ pé àwọn small scale industry, wọ́n fẹ́ help wọn. Wọ́n ní kí gbogbo àwọn èèyàn wá ní Lagos television. Somebody now say, ah, kí n lọ now. Wọ́n wá ní pé wọ́n fowó, wọ́n fi orúkọ mi sí ibẹ̀ ńgbà yẹn. How much was the money? ₦50,000. Nígbà tí a dé LTV, nígbà tí ó Sanwó-Olú sọ̀rọ̀, deputy governor Akẹ́ Ambode náà wá, ó sọ̀rọ̀. Wọ́n nígbà tó máa ṣe gbogbo ẹ̀, okay, owó dẹ̀dà kan kọ́kọ́ check owó tẹ bá wọ́n ti ṣe gbogbo everything, wọ́n ti gbórúkọ, wọ́n ti gba bank details. Wọ́n bá tún ní pé okay, everybody máa bọ̀ lóṣòdì, ní Òṣòdì, ní Fatai Àtẹrẹ. I'm telling you a life story. ₦50,000. Okay, Fatai Àtẹrẹ bá mi ò lè lọ, wọn á ní akin tí ẹ lọ kí n lọ wo báwo ni ó ṣe yí. Okay, nígbà tá a máa débẹ̀, the next thing tó máa tí wọ́n máa sọ, wọ́n ní a máa ṣe training ní Ògìjò 2 days.
Lórí 50,000. Oh my God, ó dàbí pé network àwọn stars yẹn wà okay. Lórí 50,000, ẹ imagine, lórí 50,000, ẹ èlò ló fẹ́ kù? Ẹ wo ibi tó ti kúrò, ẹ wo ibi tó wọ mọ́tò lọ, ẹ wo bó ṣe ń dà wọ́n ríboríbo. Ẹ wá wò wípé at the end of the day, wọ́n máa ti sign owó yìí o, ìjọba máa ti sign ẹ̀ bọ̀. Àwọn tó fẹ́ gbà á, tó fẹ́ kó sápò gangan gangan, àwọn gangan ló bìkítà fúnra wọn. That is the problem tá à ń fèsì ní Nàìjíríà. A ti sọ gbogbo everything, a ti sọ di business tó jẹ́ wípé àkàn ọ̀rọ̀ búrẹ́dì tó ń ju búrẹ́dì yẹn bí nǹkan tí Ó jọ mọ́ eléyìí. Oníkálukú ń jà fúnra ẹni, kò sí ẹni tó jẹ́ wípé níṣe lòun ń jà fún ẹlòmíì. Oníkálukú ń jà fúnra wọn ni. Ustaz, ṣe ti padà online?
Bẹ́ẹ̀ni, mo ti padà online.
Ok.
Gẹ́gẹ́ bí mo ti ṣe sọ ní pé tẹ bá bẹ̀rẹ̀ ní business ní Nàìjíríà, gbogbo mo ní business igi ní Nàìjíríà, wọ́n máa wá láti Lagos State Government, wọ́n máa ní pé tax. Mo sọ tax, wọ́n ní pé wọ́n máa fún wa ní tax card láti lè jẹ́ pé kí ní the following year àwọn gbà tó máa padà wá, wọ́n ní ẹni tó wà gbowó lọ́wọ́ wa last time tó nǹkan pé kò yẹ kó gba cash lọ́wọ́ wa, cash ẹ̀ mú mi wá. Mo ní no, ẹ máa lọ pé ambọ̀dì wá fún mi ni, because I'm not so stupid. How can I be so stupid and then somebody came to collect money from me, and then at the end of the day you are now saying ẹni tó wá ẹ̀ kò kọ́ ló yẹ kó wá gbowó? And these are the things. Ẹ máa sọ oríṣiríṣi owó ohun pé kiri, and they are not coming in to help. Like maybe the problem that is in Nigeria now is easier. You have the BVN, you have all these market non association. Why can't you go through the association? Ṣe bá ní pé ẹ fẹ́ help our farmers, why can't you go through the association? Okay, gbogbo ẹ̀yin association of farmers o, tẹ wà ní Kòròdú, ẹ wá register níbi báyìí. Wọ́n mọ, wọ́n mọra wọn, àwọn ibo, àwọn tó ń lọ àtàwọn wọn ní association. You can reach all these people through this small scale enterprise that you are talking about, but they won't do it. They are just lying, and then they know that they are liars, and then they are not doing anything to help Nigerians. Therefore, máa sọ fáwọn èèyàn pé wo, tó bá ní ọ̀nà tó lè fi help family ẹ̀ ní Nàìjíríà, help wọn, because ìyẹn gan ló máa ń mú wa gan pápá àti sọ̀rọ̀. Ramadan ló ń bọ̀ yìí. We need people who are in Europe, who are in America. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, tẹ́ connect pẹ̀lú program yìí, Nigerians need your help at this point in time. People are really, really suffering. Even ẹ lo èèyàn kan, mo fẹ́ sọ ₦2,000, ó dúpẹ́, ó fẹ́ dúpẹ́ pa olórí èlò. How much is ₦2,000? Búrẹ́dì ₦400 ní bread. Ó fi hàn pé tó bá máa ra búrẹ́dì mẹ́rin, ó ti tán, owó ti tán nìyẹn. Yẹ́bọ̀ ṣé búrẹ́dì mẹ́rin ló máa jẹun àárọ̀, ó máa jẹun ọ̀sán, ó máa jẹ oúnjẹ alẹ́. Yeah, but these are the things that maybe we are having in Nigeria, that they just want people to die in that country, and then they are doing everything humanly possible that maybe the people who can survive nìkan survive. Gbogbo àwọn èèyàn tí wọ́n wà níbẹ̀ tí wọ́n sọ pé olórí, and the reason tí àwọn tó wà lábẹ́ tí wọ́n tẹnu wọn ò lè tọrọ ni pé àwọn náà níbi ìjẹkújẹ yẹn náà ni ó fi jẹ́ pé each and every one of them náà ni wọ́n ń dúró lé lórí. Nínú àdúgbò wa ní ibi tí èmi wà ní Ìkòròdú, wọn àwọn èèyàn míì gbé gàrí wà náà, ṣùgbọ́n àwọn tó ń pín, wọ́n tẹ̀ pín dáadáa, wọ́n fún ọ̀gbá. Ṣebí nínú foundation wa yìí, ṣebí ọdọọdún la máa ń pín, la máa ń fún àwọn èèyàn ní nǹkan Ramadan. Ó yẹ káà náà kó sínú ilé ni now. But one thing is that ẹ̀dá ò bá tẹ̀ ríyàn, ṣùgbọ́n Ọlọ́run ríyàn. But one of the things tó wà ní Nàìjíríà tí ò fẹsẹ̀ múlẹ̀, òun náà ni kò sófin. You can do anything and you get away with it. Somebody told me first law in Nigeria is that this is a lawless country. Nǹkan tó wà nínú constitution wa nìyẹn, page one wọn kọ síbẹ̀ ni. Ṣùgbọ́n I want to tell you lórí ètò yìí, the first law in Nigeria is that this is a lawless country. Is a crime for you to be law abiding. Òní, well, that's the first law. Ní pé ìlú yìí o, ìlú tí ò lófin ni o. Àwa gan pàápàá aburú ló.
Network, Ọlọ́run kó ṣàánú wa. Ó dàbí owó tán ní wọ́n gbà lọ́wọ́ tán ní àwọn bàbá tán ní bàbá Buhari tó gbà lọ́wọ́ àwọn tó ìgbà tán kọ́kọ́ débẹ̀ kó tó dípọ́ láwọn fẹ́ lọ sí first level, tán láwọn fẹ́ yá àwọn èèyàn. Lára àwọn tó mọ̀ nípa ọ̀rọ̀ owó yẹn, a jọ wà lórí program lọ́wọ́lọ́wọ́ yìí, tó sọ pé àwọn fẹ́ yá àwọn èèyàn, wọ́n fẹ́ yá individual ẹ̀lò ló fẹ́ yá wọn 10,000, 10 million ló fẹ́ yá wọn, 10 million ló fẹ́ yá wọn. Whereas àwọn tó gbé kalẹ̀ wípé òkè o, wọ́n fẹ́ fún wọn ní training o, business kìíní kan kìíní kan o, wọ́n máa go through gbogbo irú àwọn nǹkan báyìí o kó tó di wípé wọ́n yá wọn. Everybody ló kó àwọn èèyàn ẹ̀ síbẹ̀, each one of them ló kó àwọn èèyàn síbẹ̀. Èmi ní èèyàn tí mo bá lọ sí Ìkẹjà ní ọjọ́ náà lọ́hùn, ṣe is it not last year, lórí ọ̀rọ̀ wọ́n fẹ́ yá wọn ní 10 million, lórí owó tán náà gbà lọ́wọ́ wọn, owó tán ní àwọn Buhari tán gbà lọ́wọ́ wọn ìgbà tán ẹ̀ṣẹ̀ wọlé ní bóyá time tó kọ́kọ́ ṣe kọjá. Ṣé ń bá mi ká lọ, ustaz méjèèjì? Ustaz mi, ṣe ń gbọ́ mi? Ok, ó dàbí pé network yẹn ń rí bákan.
Owó tó lọ́ gbà lọ́wọ́ wọn yẹn, wọ́n lọ sọ pé òkè kó yá àwọn èèyàn kan fi ṣe business. Níbi tí Nàìjíríà bàjẹ́ dé, àwọn èèyàn díẹ̀ náà gbọ́, àwọn tó gbógun pàápàá gan, wọ́n fi jọ bára wọn ṣe business ni. Èmi máa sign ẹ̀ out fún ẹ, èmi máa mú oye percentage báyìí, ìwọ máa ọ̀ṣà. In short, ọ̀rọ̀ Nàìjíríà, àfi kí Ọlọ́run kó ṣàánú wa. Níbi tá a ti ń bẹ àwọn èèyàn wípé wọ́n ṣàdúrà fún Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti tó wọn ò ṣàdúrà fún Nàìjíríà sí pé because àwọn gan ò tiẹ̀ tí ì ṣàdúrà fún ara àwọn gan débi pé àwọn fẹ́ rántí Nàìjíríà. Ó kàn ṣe ní láàánú wípé another level tọ́lọ́ fẹ́ gbé wa lọ, another level òun la bára wa. Ustaz Sodiq, mo ní another level tọ́lọ́ fẹ́ gbé wa lọ, mo ní another level la wá bára wa, another level òun la bára wa, because kíní yìí ó ní amúkùn ẹrù ẹwọ́, ó ní òkèèrè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀ ni, tàbí báwọn ló ṣe máa ń sọ. Àwọn nǹkan yìí gan, ó ti wọ́ wá láti school, láti school. Ọmọ school, àwọn ọmọ school wà sí, parent ló máa sanwó fún teacher wípé bá mi ṣe report sheet ẹ̀, nǹkan tí mo fẹ́ lélẹ̀ láti primary school. Tó bá tún kúrò ní primary school, tó bá dé secondary school, ó máa rìn ní wọ́n máa kó sí olóòótọ́ níbì kankan. Àwa sọ wípé ìjọba ò dá, àwa fúnra wa gan àdá for anything. Gbogbo nǹkan, gbogbo nǹkan Nàìjíríà kọ́ lóun kó ṣàánú ni. Ibẹ̀ yẹn gógó gógó. Mò ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ni, nǹkan tẹ́ ẹ̀ sọ yẹn, òdodo ni. Mo sọ fún yàn kan, mo ní àwa gangan, àwa là ń para wa. À ní pé even nínú àwọn new doctors tá a ní sí, they are not competent. We don't have competent teachers. Competent, the reason why it is being so, mo ní one thing ni pé ẹni kọ́mọ yín lọ ṣiṣẹ́, kó lọ sí miracle center, ó lọ ṣe exam ní miracle center, ẹ bá ní ó fi wọ university, ẹ settle lecturer, gbogbo ìgbà tó wà ńbẹ̀, nígbà tó máa jáde, nígbà tó tún wá jáde, ẹ̀yin náà ni ẹ tún jẹ́ pé ẹ bá ní sí ibi iṣẹ́. Ẹ wá ní pé èèyàn kan tó jẹ́ pé oògùn tí wọ́n fi ń pààyàn, òun kọ́ ló máa fúnyàn fún oògùn orí fífọ́. Bó máa ṣe rí náà nìyẹn, bó máa rí nìyẹn, ẹ̀ dọ́kítọ̀ kò sí ní.
Ṣé àwọn tó wà nínú ìjọba yẹn gangan, àwọn tó ń ṣèlú gangan, àwọn náà mọ̀ wípé a ní qualify bóyá doctor tàbí nǹkan. Mo sọ fún èèyàn kan ní last week, mo lẹ́ni tó bá jẹ́ doctor ní Nàìjíríà, tó bá dé bíbá ẹ̀ tẹ́, bóyá bíi tó bá kó 10 sílẹ̀ nínú doctor Nàìjíríà, tó bá dé bíbá ẹ̀, nọ́ọ̀sì ló máa gbà fún. Ẹni tó jẹ́ wípé nọ́ọ̀sì ní Nàìjíríà, tó bá dé bíbá ẹ̀, carer ló máa gbà fún. Tó dẹ̀ jẹ́ pé carer ní bíbá ẹ̀ ní ìlú òyìnbó bíbá ẹ̀, tó bá dé Nàìjíríà, á ṣiṣẹ́ nọ́ọ̀sì. Mò ń gbọ́ yín, bisimilá. Mò ń gbọ́ yín, Ustaz Sodiq. Network yẹn ń fa gan ni. Mò ń gbọ́ yín, Ustaz.
Now, okay. Now, based on ọ̀rọ̀ àwọn incompetent doctor tẹ̀sán, ṣe rí nǹkan tí ó wà lórí issue yẹn ni wípé, ṣe rí, a lè blame, ìwọ̀nba la lè blame parent mọ́. Ẹ̀ ló ṣe ń gbọ́ mi?
Yeah. À ń gbọ́ yín.
Ìwọ̀nba la lè blame parent mọ́, because ṣe rí problem nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni wípé tí orí bá ti bàjẹ́, tí orí bá ti fọ́, tí ọpọlọ ti dàrú, gbogbo ẹ̀ka ara yòókù kò ní function dáadáa mọ́, because làákàyè yìí, ọpọlọ yìí, òun ló ń control gba nǹkan yòókù. Tí ọpọlọ yẹn bá lọ dàrú, kò sí èyí tó fẹ́ function mọ́ ní gbogbo wọn. Gbogbo wọn kàn máa ṣèṣekúṣe rádaràdá náà máa ṣe. Ẹ yẹ ká wo wèrè, for instance, kọ́nà kó má yà wá wèrè.
Àmín.
Wèrè torí ẹ̀ ti dàrú, ó máa rí ìgbẹ́, àfọwọ́kọ, àkó sẹ́nu. Ẹnu yẹn ò lè sọ fún pé ìgbẹ́ ló fẹ́ kó sí mi, fẹ́ kó sí mi lẹ́nu yìí. Ọwọ́ yẹn náà ò lè kàn láti ẹ̀ ń pé má fi mí kó ìgbẹ́ yìí, because tó ń function tó ń fọ̀ wá, làákàyè yẹn ò sí ń bẹ̀ mọ́. Ó jọba wa ṣe a ní leaders, but àwọn traders àwọn la ní. Tó bá yẹ pé ńgbà yí Awólọ́wọ̀ sọ̀rọ̀, ó ní àwọn ọmọ mẹ̀kúnnù ẹ̀kọ́jú wọn, àwọn ni wọn ní jẹ́ káwọn ọmọ yín gbádùn. Ṣe wá ní sìn Yorùbá ní níta bá fa gbùrù gbùrù á fagbó. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni wípé tó bá yẹ pé a ní a good and I mean, a leader tó wà efficient, tó dá ní active leaders, àwọn orí ẹ̀kọ́ put educational sector wa in a good condition. But nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ẹ̀yin náà ẹ̀ka wò ṣe báwọn ìjọba ta ní lọ́mọ̀ọ́mọ̀ ló ń da gbogbo education sector wa rú. Gbogbo àwọn secondary schools wa, wọ́n da gbogbo ẹ̀rù, kò ní túmọ̀. University kò ní túmọ̀. And gbogbo wọn, most of them ni wọ́n ní private schools, ni wọ́n ní private universities. So wọ́n mọ̀ nǹkan tó fi ń ṣe. The head of university sector ní Nàìjíríà, ọmọ títí ẹ̀ graduate ní UK. Gbogbo àwọn politicians wọn bọ̀ lọ́wọ́, wọ́n wà ní UK. Àwọn ara wọn ni wọ́n fi da educational sector wa, wọ́n fi crumble ẹ̀, wọ́n fi mọ̀ọ́mọ̀ bàjẹ́. Wọ́n mọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Ìpínlẹ̀ ní pé ní gbogbo àwọn pastors yẹn, àwọn náà ní schools, private university. Ẹ lọ wo Caleb, ẹ lọ wo kí wọ́n ń pè àwọn universities yẹn, wọ́n kọ̀ lọ Nàìjíríà bẹ́ẹ̀ yẹn. Wọ́n mọ̀ mọ̀ kó ara wọn dàrú ni. Nígbà tó ti wá dàrú bẹ́ẹ̀ yẹn, kí la wá expect láti bẹ̀? Àwọn olóyìnbó sọ pé good thinking, good products. Ṣé university tí kò ní facilities? Ṣèbí TASUED lèmi ti jáde, àwa like bí 1,000 nínú lẹ́kọ̀ọ́lọ́, no facilities, àwa là dáwó ra tán tí election àtúnṣọ. So what do you get I expect? Universities wa kòròfo ni wọ́n, pangolo lásán ni. So gbogbo àwọn doctors náà rí yẹn, gbà tó bẹ̀rẹ̀ wá ti rí bẹ́ẹ̀, òbí máa ká àwọn ọmọ lọ sí special center, wọ́n máa ródán fún wọn. Tó bá ródán fún wọn, káwọn ọmọ náà ṣàlè jáde, wọ́n kúrò ńbẹ̀. So therefore, àìní àwọn doctor tó wà qualified.
Ok, ó dàbí pé Ustaz mọ̀ ibi ẹ fẹ́ sọ̀rọ̀, Sheikh.
Bẹ́ẹ̀ ni, nípa nǹkan tí wọ́n sọ yìí ni mo fẹ́ sọ experience tèmi pé nígbà tí wọ́n sọ pé wọ́n bẹ̀rẹ̀ free education ní ìgbà yẹn, làwa náà join free education. Mo ti jáde bí ọdún 2 tí mo wà nílé tí mi ò rí school, nítorí pé gbogbo ọmọ olówó ni wọ́n fi bẹ̀rẹ̀ free education gbà yẹn ní ayé UPN. Ní gbogbo wa padà lọ sí school. I can still remember school wa, àwa ní foundation member nígbà yẹn ní Kàngbà lẹ́gbẹ̀ẹ́ Ìjẹ̀bú-Òde. Bọ́ kí ni nǹkan tó wà nígbà yẹn? A ní more than three teachers tó jẹ́ pé wọ́n jẹ́ ẹ̀kọ́ tó jẹ́ foreigners, Ghanaian, tí ó dẹ̀ wọ́n good gan. Ẹ kò gbà yẹn, free education náà ń ṣe o, ìwé ọ̀fẹ́ náà fún wa o. A ní àgbà foreign teachers, àwọn míì ni wọ́n ní Indians tó jẹ́ pé wọ́n jẹ́ teachers nígbà yẹn. But rather than building on that, ńṣe ni àwa mú gbogbo kinní yẹn, ńṣe la wá mú gbogbo ẹ̀ tá a bá yé ẹ̀jẹ̀. I want to tell you, doctor, nígbà tá a máa finish, tá a finish ní Yaba Tech ní 92, our set happened to be the one of the best set ní full science ní in that institution. Till now, wọn ò tí ì meet record wa ní gbogbo nígbà tá a máa ṣe tán. We went for a competition throughout Nigeria, we won, and eventually kò sí lecturer kankan tó guide wa. We did everything on our own. Wọ́n ní platform kan, I was saying it, mo ní èèyàn mélòó ló kù nínú wa tó wà nínú industry? Bóyá wàá rí bí èèyàn méjì nínú wa tó kù nínú gbogbo ńgbà yẹn 66, and we were so good then. We were doing so many products. Then eventually, look at that rate. Mo fi wọ UAC, I became a plant manager, and then that just to tell you how good we were then. And then because lab wa ní Yaba Tech nígbà yẹn, full tech lab wa was one of the best. But now what do they have? They have nothing. And then eventually, when you have that, tó jẹ́ pé nígbà tí school yìí wà ní even gan, àwọn comprehensive high school, ẹ lè compare pẹ̀lú gbogbo àwọn schools tó kù sí. Everything is being corrupted. People are not being chosen based on merit, but people are being chosen gẹ́gẹ́ bí nǹkan tí àwọn afa sọ. Ẹ wo, mo fẹ́ sọ kíní kan fún yín. Èèyàn kan lóyìn sọ fún mi bí nípa scholarship. Kí ẹ mọ̀ pé scholarship tí wọ́n ń give ní Nàìjíríà, ẹni yẹn sọ pé nígbà tí ìyàwó òun fẹ́ gbé scholarship based on merit, she was qualified, maybe about 25 million to come to UK here to come and do a PhD program. But one thing ni pé nígbà tó jẹ́ pé kìíní from University of Ilorin, they said no, ẹni tó máa sign ní ìwé mùsùlùmí ní, ó ní kí ni èrè tòun bẹ̀, kò jẹ́ sign ẹ̀. Forget about religion. Kẹ má jẹ́ ká mọ̀ fi religion gbóra wọn lójú pé ẹ mùsùlùmí ní nìkan. He refused. Wọ́n lọ bá bàbá Olóyèdè, ó ní pé ẹ ṣèlú bàbá ẹ̀ náà ló rán ní masters, pé ó rán ní PhD. Alhamdulillahi, that person is here. Ẹni tó tún jẹ́ ọkọ ẹ̀, ẹni ẹ mọ̀ sọ true life story ni, kò kí n ṣe pé bóyá wọ́n ń bà yàn kan jẹ́.
Ọkọ wọn sọ fún ọkọ pé wo, tó bá fẹ́ scholarship ní Nàìjíríà, lọ mú ₦5 million wá cash. Ìtí mo yìí sọ yìí is about 2 or 3 months, pé lọ mú ₦5 million wá, a máa ṣe everything fún ẹ, a máa wo result, a máa ṣe pé o result ẹni tí bí yìí nínú alice náà ni ha, báwo ló máa ṣe wá bẹ́ẹ̀ ṣe kí ni wọ́n ní forget it. Tó bá sọ pé o lè gbẹ́gbẹ́ kínní onítọ̀hún yẹn, ó wà bí ó ń ṣe PhD program, but ọlọ́pẹ́lọpẹ́ ìyàwó á lọ Osama ru á wá, gbogbo ẹ̀ ló ń kó papọ̀. I'm telling you, this is a fact and that's Nigeria for you. Gbogbo àwọn tó ń lo scholarship ní Nigeria, ọmọ olówó tó ń lo scholarship tẹ́lẹ̀ nígbà tó kí ni wọ́n ṣe scholarship fún? Ṣé bí fún ọmọ mẹ̀kúnnù tó good ni wọ́n ṣe scholarship fún? Now it is not there any longer. Mo ìyẹn mo fi sọ fún yín pé in Nigeria now, the Nigerian world system, ó ń ṣe ní time bomb ni. Mo wò ó ní bí a ṣe ń lọ yìí, something will happen, and what will happen, I don't know. I don't know. I don't know who will survive and who will not survive, because the way we are going, wallahi, wallahi, I'm telling you, because I predicted nípa ọ̀rọ̀ Boko Haram yìí. Doctor, I was in Suleja as a plant manager ní fún UAC ní 2004 to 2005. Àwọn ọmọ yìí wà light alive títorí tí wọ́n máa ṣe ń ṣe oúnjẹ nínú ilé, wọ́n máa tó bíi 15 tó máa kan lẹ̀kùn, "Salamu aleykum," máa gbé oúnjẹ fún wọn. Ẹ jẹ́ kí n sọ fún níbi tí àwa Nàìjíríà tó ẹ̀mí wa lè dé. So èèyàn kan nínú àwọn supplier wa, ó wá wá sọ́dọ̀ mi láàárọ̀. Mo wá ṣe ẹyin àti wọ́n fún wa ní sausages, beef sausages ní láti ibi iṣẹ́. Mo wá ṣe ẹyin àti sausage, mo wá ṣe iṣu fún àwọn ọmọ yẹn. Bí wọ́n wá ṣe dé, mo wá ń bu iṣu yẹn àtẹ̀yìn yẹn, and I could see the joy in them. Ẹ rí ẹni tó wá mú bẹ̀ mí wò, ó ní ọ̀gá, ó ní aláàjì sẹ́rù pé àwọn ọmọ yìí wọ́n máa lè mọ kínní ìjẹ báyìí. Then nǹkan tó wá wá sí wòrí mi yẹn, that's what people in Abuja think, pé ṣọ́ọ̀bù tó wà ní Bàrígà máa lè mú ice cream mu, ṣé ọmọ tó wà ní kinní gbìngbẹ̀? What do they need the good road for? What do they need the electricity for? Ṣé wọ́n ti wà nínú òkùnkùn yẹn for so many years? They not been complaining. Then you should just leave them and then let them continue to be there.
Nǹkan tó tiẹ̀ nǹkan tó tiẹ̀ lọ sọ, nǹkan tó ní
thinking that àwọn ọmọ yìí, wọ́n rí wọn fóònù, wọ́n rí pa àwọn ọṣọ tó dáa o, pé àwọn ọmọ yìí, ibi tó máa yà kò ní jẹ́ pé kìíní. Go and look at this story now, ẹni ọmọ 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 ẹ nípa Yusuf. Ẹ wo story Yusuf now. Wọ́n Haram náà lọ ń ṣe kànga, náà lọ ń ṣe school káàkiri, tó jẹ́ pé wọ́n mú àwọn èèyàn wá láti Cameroon, wọ́n mú àwọn èèyàn wá láti Chad, wọ́n mú àwọn èèyàn wá láti neighboring country. Ìtorí ẹ̀ ló fi jẹ́ pé Boko Haram ní tentacle all over àwọn neighboring countries tó surround Nigeria, because those are the àwọn fúnra ara wọn, wọ́n lé fún yẹn lẹ̀ ni wọ́n ṣe wọ́n ṣe wọ́n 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 fi lé láwọn lẹ̀. Àwọn ni wọ́n ṣe gbogbo fún yẹn. Àwọn èèyàn wá ní wọn pé àwọn èèyàn dáadáa làwọn eléyìí. Wọ́n tó wá ní pé wọ́n á pa Yusuf. Nígbà tó pa Yusuf ní wọ́n dẹ̀, àwọn náà ti wà armed, and then they are able to influence other people, and then you can't even enjoy people tó yẹ pé wọn ò care, nobody care for them. Wàláì, a máa lọ báyìí, ojú máa rọ àwọn ọmọ àlùmájìrì ẹ̀, wọ́n máa wà ní òjò, wọn ní bàtà, wọn láṣọ. Now tell me.
Nǹkan tí àwọn, ẹ má bínú stars, nǹkan tí àwọn bóyá lady kan náà ló jáde ní, bóyá ní Kaduna níbì kan ní tán ní àwọn tó wà ní West ń bí wípé ẹ̀yin ò ní ìdìrànlọ́wọ́, torí pé most of àwọn aráalé èèyàn l'abroad, wípé àwọn tó wà ní North yẹn, wípé àlùmọ́ǹgèrè ni wọ́n. That means àwọn owó tó lọ ń gbọ́, millions millions tó ń gbọ́ yẹn, ibẹ̀ ló ti wúlò jù, torí pé ẹ̀yin tẹ wà nísàlẹ̀ ń bí, ẹ̀yin láwọn èèyàn ní abroad, ẹ̀yin dẹ̀ ilé, ẹ̀yin tún wà òkè ju àwọn àlùmọ́ǹgèrè lọ. Ẹ understand ṣé ní gbogbo ọ̀rọ̀ yìí?
Ẹ mo fẹ́ sọ̀rọ̀ kankan lórí, ẹ jẹ́ kí n sọ kíní kan. Mo máa ń sọ̀rọ̀ nípa tó believe nínú North ni pé one of the hadith ni pé hadith yẹn pé ànábì ni pé ẹ má challenge olórí yín, even kò jẹ́ tó bá ti jẹ́ mùsùlùmí, ẹ gbà fún. Ṣùgbọ́n ní West, ewu tiwa ò rí bẹ́ẹ̀ yẹn o. We have a radical thinking, and I think that maybe we will continue that way. We challenge our leaders, and then one thing ni pé gbogbo àwọn leaders yẹn, they are collecting all that money and they are spending it. Wọ́n dẹ̀ ṣe ranka daidai Alhaji, ranka daidai Alhaji, ranka daidai Alhaji ní everybody ṣe, because wọ́n ń believe pé àdìsí yẹn, táwọn bá takò, á jẹ́ pé ẹ̀sìn àwọn ó ti bàjẹ́ nìyẹn. And then one thing àwa fi yàtọ̀ nìyẹn, and that's the reason why in as much as you are bringing the money over there, the money is not useful to them.
And I saw those children then, my heart bleeds, and mo dẹ̀ sọ pé mo ní in the next 10 years, nǹkan kan máa ṣẹlẹ̀ nílùú yìí. And then ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ẹ wo gbogbo àwọn kidnapping tó wà lọ́hùn ládàmáwá nǹkan kan, ṣé Yorùbá ló lọ síbẹ̀ ni? Àwọn ọmọ yẹn náà wọnú gbó náà nígbà tí ò sí anything fún wọn, and they got gun and everything, and once you are armed, it's easier for you. Bó ṣe jẹ́ nìyẹn nípa pé irọ́ ni wọ́n pa fúnra wọn. Tó wọ́n bá tún lọ sọ́hùn, àwọn olówó wọn náà ní àtúnkòjọ.
Ok, Ustaz Sodiq láwọn fẹ́ sọ nǹkan kan sí.
Sanusi was challenging the status quo. Ẹ wo ẹni tó yìí wà ní gómìnà Kano now, ṣé ó yẹ kó wà bẹ́ẹ̀ ni? Ẹni tí wọ́n ní fídíò mẹ́ta wà láì fídíò mẹ́ta ni wọ́n tó ẹ̀ níbi tó ti ń kó dọ́là sínú agbádá, and that person is still our governor under APC. And then we can ask pé EFCC ń ṣe kíní kan. So to hell with a lot of things that they are doing in Nigeria. Even, I'm sorry, pẹ̀lú Buhari, mo kọ́ sórí handle ẹ̀ ni, I don't care. The one thing ni pé nǹkan kan ló máa ṣe láyé tó jẹ́ pé àwọn èèyàn máa fi rántí ẹ̀. I wrote it there: you are a failure.
Ustaz, ẹ jẹ́ kí Ustaz Sodiq, ẹ jẹ́ kán come in. Ó láì pé àwọn fẹ́ sọ nǹkan kan, máa tó round up ń sìn.
Okay.
Náà gbogbo ustaz, bí màá kọ́ ti taking come in ni pé because ní 2010 mo lọ sí Maiduguri, time gbà tí kíní Boko Haram yẹn ṣẹlẹ̀ tán ni. But kí ni fẹ́ mú jáde ń bẹ̀ ni wípé àwọn tó jẹ́ insider ní Maiduguri, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn sheikh wa sọ, wọ́n sọ, wọ́n ní Boko Haram camp, wọ́n mú mi débẹ̀, wọ́n fi bẹ̀ wọ́n mí. Wọ́n ní bí wọ́n fún àwọn èèyàn lóúnjẹ 24/7, oúnjẹ àjẹ yó, everyday ló ń pa màálù ń bẹ̀. Kí ni gbogbo wọn fi influence àwọn èèyàn? Because wọ́n rí pé ebi ń pa àwọn èèyàn, because an idle mind, the devil's workshop. Èèyàn tó ò jẹun, ebi ń pa, ẹni tó bá fún lóúnjẹ time yẹn, ẹni yẹn ṣe ló máa dàbí, ó máa dàbí Ọlọ́run lójú ẹ̀. Ebi wọ́n ń pa àwọn èèyàn tó pé àwọn ọmọ yẹn káàkiri, wọ́n káàkiri bẹ́ẹ̀ yẹn, àwọn nǹkan wá dá camp lẹ̀, wọ́n pa màálù everyday, wọ́n fún wọn lóúnjẹ, wọ́n fún wọn láṣọ, wọ́n jẹ́ kán look, wọ́n jẹ́ káwọn náà mọ̀ pé wọ́n jẹ́ kán feel responsible, or they make them feel along pé àwọn náà wà important in society. Ẹ wá believe pé anything, any orientation tó bá gbé sí wọn lórí, ó máa stick síbẹ̀ ni, because wọ́n máa brainwash wọn, wọ́n fún wọn lówó, wọ́n fún wọn everything. Aláàkọ́ tí mo fi kí ọ̀rọ̀ wọn lẹ́yìn ni. Number two bẹ́ẹ̀ ni wípé mo fẹ́ fi àsìkò yìí wọ́n ọ̀nà ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń ṣe àfa àjẹ́ àfa tá à ń ṣe wáàsí, especially àwọn tó lọ ń gba báárà ní Saudi Arabia. Àwọn ọmọ lèmi fẹ́ kí n lọ́jù gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ustaz sọ sí. Ẹ a kì í gbọ́dọ̀ challenge olórí ẹ, even tó bá ń ṣe nǹkan tó wrong, a gbọ́dọ̀ challenge ẹ̀, a gbọ́dọ̀ sọ̀rọ̀ ní gbangba, a gbọ́dọ̀ ṣe protest, àràmù ni, kò sí nínú súnà. Ta ló sọ fún ẹ bẹ́ẹ̀? Níbo ló ti ká tiẹ̀? Níbo ló ti kà á? Àwọn ẹ̀rọ pọ̀ ní Nàìjíríà o. Àwọn tó náà wọn lọ ń kéwọ́n Saudi Arabia pé ọ̀pọ̀lọpọ̀ wọn bára ni wọ́n lọ ń tọrọ. Tó bá wá dé Nàìjíríà, wọ́n á lọ kọ́ lẹ́tà ní àwọn èèyàn ń jìyà. Ẹgbẹ́ àkọsùn wọn tàn, wọ́n máa gbowó mẹ́. Wọ́n kọ́ for their own purpose. Nínú lẹ́tà tí wọ́n dẹ̀ kọ, wọ́n láwọn fẹ́ fi assist àwọn èèyàn, sọ́dákọ̀ ni wọ́n pè. Ṣé ẹ̀yin ẹ̀ point mi ṣá? Ìwà burúkú wà nù wa, àwọn kan níwà burúkú. Sọ́dákọ̀ lẹ pé wọ́n wá kọ́ mọ́ṣáláṣí jọ̀rọ̀ jọ̀rọ̀. Tó bá kọ́ mọ́ṣáláṣí ẹ̀rọ àwọn náà, wọ́n máa lo Serena, wọ́n máa ṣe gbá. Every month ni wọ́n san salary fún wọn Saudi. School náà, tó bá ṣe school náà tán, 100,000 gbogbo wọn. Wọ́n ṣe hisu Quran bí báyìí, wọ́n memorize Quran bí kí àwọn ọmọ wa ẹ̀jẹ̀ gba. Ìdí tó ń fún yín lówó, wọ́n fún yín lówó because of the less privilege, àwọn èèyàn tí pé wọn ò ní afford láti rán ọmọ lọ sí school. Ṣé mo wá ń béèrè question lọ́wọ́ wọn, mélòó nínú wọn ló lè sọ fún Saudi government wípé school táwọn kọ́ o, tẹ́ ń fáwọn lówó táwọn kọ́ o, àwọn ń gba ₦100,000 per term or 150 or 200 or 300,000? Mélòó ni wọn ló lè sọ fún ọ bẹ́ẹ̀?
Wọn ò lè sọ.
Àwọn people ilẹ̀ máa wá ní most of them, kó tó kúrò ní Saudi, ó ti gba bára, ó ti rówó awakọ̀ kìíní tó náà bá kọ tán, alóhùn náà ní mọ́ṣáláṣí kan, òun náà ń ṣe lecture every week. Gbogbo wọn wá gba doctor, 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 wọ́n gba PhD, kò wá nítumọ̀ Nàìjíríà. Wàhálà ń dé everyday, society ń dàrú, ẹ̀ nítumọ̀.
Wọ́n ní wo lẹ́sẹ̀ pẹ́fẹ́ fún wọn? Kí ni wọ́n ní tẹ́fẹ́ fún wọn? Wọ́n ní wo lẹ́fẹ́ fún àwọn tó ń ṣe something like that? Kí ni wọ́n ní náà?
Wọ́n ní ìtẹ́bi fẹ́ fún wọn ni wípé kó stop láti máa brainwash àwọn èèyàn wa. A gbọ́dọ̀ sọ̀rọ̀ fún ẹ, a gbọ́dọ̀ challenge olórí. Àwọn ò sí Saudi Arabia o. Saudi government ló ń fi yẹn brainwash àwọn citizen yẹn pé kí monarchy kó lè máa continue lọ́bẹ̀ yẹn. Ní àwọn sọ̀hábà gan, àwọn ọmọdọ́mọ wọn, wọ́n challenge àwọn tyrant leader, wọ́n challenge àwọn tyrant leader. Nígbà ayé Hasan al-Basri, ó challenge Hajjaj bunu Yusuf tó jẹ́ a tyrant leader tó ń terrorize àwọn èèyàn. Ó challenge ẹ̀, ó challenge ẹ̀, ó sọ fún, ó ní kó bẹ̀rù Ọlọ́run. Kí là ń pè yẹn? Protest ni, protest ni. Islam fàyè gba kí a sọ̀rọ̀, kí a express feelings wa, kí a express ẹ̀. Tí olórí bá ṣe nǹkan tó da, ká challenge ẹ̀ ń public, ká sọ̀rọ̀ sí. Kó ṣe èèwọ̀, kó ṣe haram nínú Islam, ṣùgbọ́n ẹ jẹ́ máa brainwash àwọn èèyàn, ẹ máa ní haram ni. Ìkìlọ̀ mi fún wọn ní pé kán ṣọ́ra, kán bẹ̀rù Ọlọ́run. Tẹgbọ́ owó tó bá gbà, kó bá lè sọ̀rọ̀, kó fi àwa tí ọ̀rọ̀ Nàìjíríà jẹ wá lógún, kó fi wálẹ̀, because most of àwọn ọ̀pọ̀lọpọ̀ tẹ̀ ń tẹ́ à ń sọ yìí, most of them, èmi kàn dìde lóko Ògbómọ̀ṣọ́, èmi dìde lóko Ìlọrin, èmi dìde ní kíní kan kíní kan, ó kọ́ ọ̀rọ̀ scholarship Saudi Arabia. Ẹ̀ ọ̀hún mọ̀kọ́ tó jẹ́ Nàìjíríà, wọn ò mọ̀ anything nípa good government. They don't know anything. Ẹ̀jẹ̀ máa dé, àmà sọ̀rọ̀, because ní Nàìjíríà, kí ni kan bẹ́ẹ̀ ni pé a kì í fi làákàyè wa ṣe kan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ní PhD lẹ́nìí, ṣé pé in political science, whatever, in whatever, ṣé pé religion yẹn àwa ti gbà sódì, ṣé pé nǹkan míì wọ́n máa sọ nǹkan míì ṣé pé kò ní meaning. Àjẹ́ nílò sense wa. Ọlọ́run tó jẹ́ kí wọ́n nílò pé wọ́n máa yẹ kẹ́rù ìlà onílà ibà. Ọlọ́run bá máa ń sọ̀rọ̀, tó máa ń sọ̀rọ̀, a máa ná àwọn onílànkàyà, àwọn onílànkàyà, but we don't use our initiative. Àìkí lo IQ wa, àìkí lo làǹkàyè wa. Ẹ̀ máa rẹ́ lómi ìlérí náà pẹ̀lú gbogbo bó ṣe ní gbogbo status ẹ̀ tán, ẹnìkan wá jókòó, ẹni tó lè kò mọ̀ kan tó ń sọ, ó kò wá Saudi Arabia tó pé for good 8 or 4 years, wọ́n kàn fi bọ, wọ́n fi bọ, wọ́n fi kọ́ṣọ sí lọ́rùn, a kàn máa wí rubbish, a máa sọ nonsense, kò ní sọ, kò mọ ọ̀rọ̀ ẹ̀ tó ń sọ, kò nítumọ̀, kò correspond sí nǹkan tí tó ń ṣẹlẹ̀ nínú ìlú lágbàáyé. Wọ́n kàn máa wí rubbish. So kọ́ ṣọ́ra wọn, ó tán wọn àbọ̀ ọmọ bọ́ṣọ tabari owó tó ń gbà lọ́hùn-ún, agent nǹkan tó bá ní kó wọ́n máa ṣe lọ́dọ̀ wa, wọ́n jẹ́ kó ara jókòó ara wọn jẹ́. Àwa tọ̀rọ̀ Nàìjíríà jẹ́ wá lógún, wọ́n jẹ́ ká sọ̀rọ̀ Nàìjíríà, àwọn nǹkan jókòó kó máa gba bára àwọn lọ Saudi Arabia. Ó so therefore, kíní yìí ó pẹ̀lú wọn tó ń affect wa. Ṣebí ẹ wo Buhari bẹ́ẹ̀ tó ń dùn èmi jù, ó fẹ́ lóòótọ́ o. One of those things tẹ́lẹ̀ support ẹ̀ ni pé ó sọ pé wàá máa fún àwọn Nàìjíríà ní a token allowance of ₦5,000 every month. Ó jẹ́ débẹ̀ tán, ó jẹ́ ṣàdéhùn, ó jẹ́ turn everybody down. Ibẹ̀ yẹn ló ti fail. That was the first step, first failure nìyẹn. Ẹ jọ, how much is ₦5,000? Ṣó kéré jù tó máa fún ọmọ Nàìjíríà ní gbogbo $500 ní every month ni? Ok, a bèrè for much, but tó bá yẹ pé basic wà, a token wà fún àwọn èèyàn tó gba ₦5,000 a month, tó dẹ̀ wà regular, tó wà consistent, at least àwọn èèyàn, they have something to hold on. Wọ́n mọ̀ pé yes, owó yìí máa wọlé ní every month. Ẹ̀yin tí ẹ̀ ń kọ́ billions, ẹ̀yin tí ẹ̀ ń wá káàkiri, ẹ̀ ń lọ kiri, wọ́n fún ara ẹ̀ òdúró Nàìjíríà mọ́. Nobody tó mọ̀ nǹkan fún ara ẹ̀ kan wá sí, nobody tó mọ̀ tí Buhari kan wá sí. Wọn ò mọ̀, wọ́n kàn ń kájọ àwọn Nàìjíríà ní àbọ̀ tó wà. Èyí tí Buhari ti ń gbé London gan, ó jẹ́ tó ń gbé Nàìjíríà. Àwọn Nigerian youth, ẹ jọ̀ọ́, torí tọ́lọ́, mo ní message fún àwa youth. Most of us la gbé religion rù sórí, mùsùlùmí jọ ní gbogbo wa, ṣùgbọ́n Ọlọ́run bá ní kẹfẹ́ ká ló làákàyè wa. Ẹ jọ̀ọ́, mi ò mọ reason why tí a ṣe ń gbè lẹ́yìn èèyàn kan torí pé ó jẹ́ mùsùlùmí. Ẹ̀yin Christians náà, ẹ̀ ń sọ pé nítorí pé lábáyá kan jẹ́ Christian, òun ló gbọ́dọ̀ wà ń bẹ̀. Ẹ jẹ́ ká rubbish èèyàn tó bá níyàn kan ṣe, ẹ ká gbé kúrò ń bẹ̀, ká wá èèyàn tó wà, àwọn tó bá mọ, tó ní vision, ẹ jẹ́ ká fi wọ́n sílẹ̀. Nigeria youth, tàbá tẹ ṣẹlẹ̀ gbogbo bẹ́ẹ̀ gbàgbà ẹ sọ̀rọ̀ yìí sìn, àwọn kan wà tó máa bú ẹ dáadáa o. Wọ́n ní energy láti búyàn, but wọ́n ní energy láti lè sọ̀rọ̀ fún ìjọba, wọ́n jẹ́ kí ìjọba gbọ́ ohùn wọn, kí ìjọba rí ẹ̀wọ̀ dùn ọ̀kan wọn. A máa lè ṣépè fúnra wa, a lè máa búra wa. Tẹ́ bá ti lè rí ṣéǹjì tó máa ti lè ra data báyìí, tẹ́ bá dá àwọn òyìnbó ńláńlá, òyìnbó kìrìbìtìkìrìbìtì, wọ́n mọ báyẹn búyàn gan. Ẹ má ti sọ̀rọ̀ kan bá àwọn bẹ̀rẹ̀ sí máa bú bàbá yín, wọ́n fi ń ṣépè, wọ́n ní kẹ́ fi Nàìjíríà, kẹ́ fi leave our Nigeria for us. Bẹ́ẹ̀ ni pé ọmọ Ghana lèmi àti yín ṣe, bẹ́ẹ̀ pé ọmọ Togo ní dókítà. Bàbá sọ́ọ̀sì wọn á ní bó ṣe máa ń búyàn lọ, wọ́n búyàn kan, ṣùgbọ́n nítorí pé àwọn náà kọ́ mi tó blame wọn much, wọ́n ti fi òṣì, àwọn ìjọba wa burú gan, wọ́n mú poverty, wọ́n fi tán lórí àwọn èèyàn wa, wọ́n fi ìyà jẹ wọ́n gan.
Ṣe mọ̀ pé tí poverty bá wọ ọpọlọ èèyàn, ẹlòmíì gan ṣe dé, ọ̀pọ̀lọpọ̀ wá àti Christian àti Muslim, poverty ló sọ àwọn ìwà di nǹkan míì. Àwọn I believe àwọn practice religion, I believe àwọn mẹ̀sìn ṣe àwọn ṣe gbá òṣì, wọ́n ti fi tán lórí èèyàn tó sì bá mú wọn ní stage kan, tó bá mú wọn ní stage kan, tó bá rí nǹkan tó wà
Ẹ jẹ́ kí n ẹ jẹ́ kí n kọ́ mi ẹ jẹ́ kí n kọ́ mi ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí n kọ́ mi bẹ́ẹ̀ yẹn.
Tó bá sọ di
Mo máa ń ro nǹkan kan báyìí wípé tó bá jẹ́ wípé bí àwọn òyìnbó ò sin Ọlọ́run, òyìnbó ò dẹ̀ mọ Ọlọ́run, bọ̀ òyìnbó ó ní future, á dẹ̀ mo máa rí pé future wọn bright. Àwa tó jẹ́ wípé a ní Ọlọ́run, a mọ Ọlọ́run, tó dẹ̀ wá jẹ́ pàwá gan Ọlọ́run dẹ̀ wá ní ká lò làákàyè, àwa yìí gógó là wá lò làákàyè wa. Ẹ jẹ́ kí n fún yín ní example nǹkan tí mo fẹ́ sọ yìí ni wípé ọ̀rọ̀ àná sì lélẹ́yìí, ọ̀rọ̀ àná ni mò ń sọ yìí, wípé mo rí èèyàn mẹ́ta nínú àwọn staff wa, èèyàn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tó ti ṣe operation cancer fún, tó dẹ̀ ti wà okay, tó dẹ̀ ń gbé ìgbésí ayé normal life tí èmi àti yín ta jọ ń gbé. Tó bá dẹ̀ jẹ́ wípé ní Nàìjíríà ni, church ẹyọ kan, tó bá jẹ́ pé through church yẹn ló gbà lọ sí hospital, kó wá rí kinní yẹn, kó rí ṣe, tó bá dé, wọ́n máa bọ pásítọ̀ yẹn ní pé because òun lọ́lọ́run, òun ló bá wọn bọ́ lọ́hùn sọ̀rọ̀ tí operation yẹn tó fi work out. Ẹ ọdún sẹ́ǹgbọ́n tí mò ń sọ, àti gbé ẹ̀sìn yìí, nǹkan tá a tẹ̀ sí abẹ́ ẹ̀sìn. Ẹ wo gbogbo shutdown, lockdown tó ń sọ yìí, kí àwọn church, mọ́ṣáláṣí mi kan tún ì máa yọ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́ lọ máa ṣe service, débi tó jẹ́ wípé àwọn ọlọ́pàá tún wá arrest yín, wọ́n tún wá ń kó yín. Ẹ imagine, ẹ wo ibi tílé ayé ń lọ. Làákàyè tó yẹ ká lò láti fi ṣe nǹkan tó dáa akọ̀ọ́sá. Mo ní àwa Nigerians, ẹni tó jẹ́ mùsùlùmí àtẹni tó jẹ́ Kristẹni, asásá bẹ́ẹ̀ sì ni ìwà wa burú ju any other thing lọ. Òyìnbó alóyìnbó ò lè dá fi ajálẹ̀ ńlé kó lọ fún holiday, ó máa sanwó ibi tó máa wà ní. Àná ni mo sì ń sọ fún ọmọ ibi iṣẹ́ mi lánàá, ìgbà tí mò ń kí mo, ó ti péjọ́ 3, ó ti pé bóyá bíi 3-4 days tí mo rí. Mo wá sọ fún pé, "How are you? How's the kids? How is the kids?" Tí mo béèrè àwọn ọmọ ẹ̀ ni mo béèrè, ajá mẹ́ta ló ní àtológbò méjì. Ó ní they are fine, but they are very stubborn these days. And it's true. Ṣe get nǹkan tí mò ń sọ? Ó lọ stubborn these days pé bóyá torí weather tó tún ti fẹ́ máa change, bá tún ṣe bẹ̀rẹ̀ ẹjọ́ lórí àwọn kids tá à ń sọ yìí nìyẹn. Òun fẹ́ gbé kan, òun fẹ́ gbé lọ, tí ò bá jọ́rọ̀ lockdown yìí ni, ó yẹ time appointment hospital ẹ̀, ó yẹ ó ti tó. Kí ẹ mọ bí àwọn èèyàn, àwọn òyìnbó tó sin Ọlọ́run, bó ṣe bìkítà lórí nǹkan ẹ̀mí, tí ìjọba ń sọ wípé òun ò lè lajúlẹ̀ kọ́kàn pa ọmọ ìlú òun anyhow. Ìyẹn ni mo wá ń wò wípé ǹjẹ́ àdáràn wípé a tiẹ̀ ti wá láti ìlú Nàìjíríà? Ǹjẹ́ àdáràn wípé a ṣáà lè blame Ọlọ́run? Ǹjẹ́ àdáràn wípé a tiẹ̀ sọ wípé Áfíríkà gan la tiẹ̀ ti wá gan? Ẹ wá wo irú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ tí àwọn ẹlòmíín. Mo wo fídíò kan, ọmọ yẹn gbé ìyá ẹ̀ délé ẹjọ́ débi wípé ó ń sọ fún un sẹ́, ó ń deny wípé alóhùn ò wá láti Áfíríkà sẹ́. Ó ní kán wo ojú òun, ojú òun blue, kán wo bóun ṣe ń sọ̀rọ̀, kán wo ìrìn òun, òun kò lè dúdú bọ̀, gbogbo nǹkan ara òun, ìrìn òun, ojú òun, òyìnbó ni, òyìnbó ni. Wọ́n dé kóòtù torí ọ̀rọ̀ yìí, wọ́n dé kóòtù lórí ọ̀rọ̀ yìí. Ẹ mọ how hate tí àwọn ẹlòmíì pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ tó wọn máa hate wípé wọ́n hate ìlú wọn, àwọn adarí wa, ọ̀nà ibi tó ń kó wa gbà, ọ̀nà ibi tó ń darí wa gbà. Tó bá rí bó ṣe ń treat èèyàn nílùú òyìnbó, ẹ understand sí, tó bá rí bó ṣe ń treat èèyàn ní Nàìjíríà, kò sígbà tó ní deny wípé ẹ understand. But àwọn ẹlòmíì máa rò pé ẹ má dá wọn lóhùn, wọ́n ti lọ dé ìlú òyìnbó, wọ́n ti lọ lajú. Irú nǹkan tí Ustaz Sodiq tó ń sọ ń sìn nípa ọ̀rọ̀ àwọn ti Saudi or no Saudi, ṣe rí problem tó wà láàárín àwọn púpọ̀ nínú àwọn èèyàn tẹ̀ ń sọ yẹn. Èmi ò débẹ̀ o, èmi ò mọ̀ bóyá ó ń gbowó, èmi ò mọ̀ bóyá ò kí ń gbowó, aláwọ̀ alam bọ̀. Nǹkan tèmi kàn rí nínú àárín yẹn ni wípé ṣe rí one way traffic làwọn ẹlòmíì. Èèyàn kàwé, ó ní masters.
Ó ní any degree lọ́wọ́, kò ní ó wà educate, kò ló wà educated, kò ní ó wà educated. Ẹ understand nǹkan tí mo ń sọ? Ẹlòmíì kàwé, ó ní master degree, ó ní PhD, ó ní whatever, ó ní doctor degree lọ́wọ́, but ẹ bá nǹkan tó lọ kà yẹn ló mọ̀, kò mọ nǹkan míì, kò mọ ọ̀tún yàtọ̀ sósì. Ó ní 2 plus 2, ó ní 4, ó ní 3 plus 3, ó ní 6. Kò mọ nǹkan kan tó rí rí ń ṣẹlẹ̀. Bóyá ṣe pẹ̀lú àwọn ẹlòmíì náà nìyẹn tó jẹ́ wípé ìwé tó lọ kà ọ̀ really ka, bóyá education wọn náà ò really really much kó tó di pọ́n tó wá lọ sí education àti máa ka ọ̀rọ̀ Quran. Tó bá tún wá débi tó máa ti kó sí wọn lórí yẹn, ó máa fẹ́ tẹ ìwé tó kà yẹn, ó máa fẹ́ tẹ̀ rì nǹkan tó jẹ́ wípé ọ sọ ọgbà ń bí ọgbà ń bí, tó jẹ́ pé argument lóyìn ń jẹ́ láàrin ara wọn, òun ló máa wá fẹ́ wá gbé sórí ìjọ tó lè jẹ́ wípé ìjọ yìí ṣé tí ẹ̀rí kí èèyàn wá sọ pé mo fẹ́ kọ́ mọ́ṣáláṣí. Àwọn mọ́ṣáláṣí tó pọ̀ ní Èkó, apá kan ti ya. Mo débì kan ní ọjọ́ kan, mo ní mo fẹ́ kírun, wọ́n níbi táwọn ti ń kírun nìyẹn. Mo tún padà lọ sínú ilé, mo ní ibo lẹ sọ ń bẹ̀? Wọ́n níwájú yìí ni igbó báyìí ó wà ń bẹ̀ ni, kò sí toilet, tó ṣẹ̀ṣẹ̀ máa lọ sílé ìyá kinní kan láti lọ sí toilet ni. Ibi tó bò ń bẹ̀ ní ibi tó jẹ́ wípé tí ọmọ bá fẹ́ gba kéwú, kò sí pàánù tó bo anything bẹ̀. Gbogbo yẹn ń sìn àárí àwọn èèyàn láti pawọ́pọ̀ láti lè sọ pé wọ́n máa help wọn. Ẹ̀yin kan á lówó kan ṣẹ̀ máa lé fẹ́ lọ kọ́ mọ́ṣáláṣí míì níbi tí mọ́ṣáláṣí àti ṣọ́ọ̀ṣì tó pọ̀ dé ní Nàìjíríà. Ẹ gbọ́ nǹkan tí mò ń sọ? Mo gbọ́ wàásì kan ní ẹ ibi ìlú tó bá ti pèrun ìlú yẹn kinní kan, mo ti gbàgbé bí àáfàá yẹn ṣe sọ. Nílùú òyìnbó ń bíbá wọn kì í pèrun náà, oníkálukú dẹ̀ ń lọ sí à ń lọ sí mọ́ṣáláṣí náà, à ń lọ sí jimat. Kẹ́kẹ́ lè rí bí àwọn èèyàn bọ́n ṣe gbé ẹ̀sìn yẹn lórí àwọn èèyàn àti àwọn nǹkan tí wọ́n máa ń kọ̀tì fún wa, tó fi máa ń mú wa sí kinní, because most nínú wa àmọ́ Quran, àmọ́ kí lọ́lọ́run gbọ́ sọ, nǹkan tí àáfàá wa sọ òun ló máa ń tẹ̀lé. Àfi kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ṣe rí àwọn youth yẹn, àwọn youth fúnra ara wọn, àwọn ìjọba gbogbo, àwọn ló bà yé gbogbo ọmọ Nigerians jẹ́, torí pé kinní yẹn ti wọ́ wá látilẹ̀. Ọ̀rọ̀ education yẹn gangan gan ló ti wọ́ wá látilẹ̀, bó dẹ̀ mọ́ máa continue lọ nìyẹn. Ẹ wo gbogbo àwọn 100 million boys, 200 million boys tó ń sọ yìí sìn, ẹ máa rí ọmọ yunifásitì nínú wọn. Ọmọ yunifásitì míì tẹ́ bá rí, ẹ tẹ́ bá ní kó spell Dr. Zabi fún yín, ó máa gbé gbági ni.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì ó ṣe tán school yẹn tó jẹ́ pọ́n fẹsẹ̀ rìn fún àti wá ríṣẹ́ wá di ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, unemployable youth náà pè wọ́n.
That is it, because ó ní certificate lọ́wọ́, but certificate yẹn kò wá valid. There is no valid in certificate tó ní lọ́wọ́. Ẹ lè rírú ẹ nílùú òyìnbó, ẹ lè rírú ẹ, àyàfi tí Nàìjíríà tó bá ṣe àtúnṣe sí gbogbo àwọn ìgbésẹ̀ yẹn. Kò sígbà tí 1 million kìnìún, 100 million kìnìún tó ọ̀ ní máa ṣẹlẹ̀. Ibi tí ọ̀rọ̀ wa ti wọ́ wá nìyẹn, because so many people were responsible. Ẹlòmíà ló ń wáṣọ lọ látàrọ títí dalẹ́, ọ̀gbà òun síbi iṣẹ́, because interview tó bá ṣe fún ọmọ rí pé òwò àti ibi tá a fẹ́ fi ẹ́ sí. Ẹlòmíì ló bá ṣe exam, ẹlòmíì ló bá jókòó sí class, ẹlòmíì ló ṣe kíní kan kíní kan. Ẹ understand sìn? Ẹ wá wo ibi tí wọ́n wá gbé ọlá sínsìn. Ẹ wo àwọn tó jẹ́ pé olórí àwọn ọmọ onímọ́tò ni wọn, àwọn náà tún wá ń jọlá àwọn tax wa, àwọn náà ń jọlá wa, ibi owó tó yẹ kó fi tún school ṣe, owó tó yẹ kó fi tún àwọn widows, àwọn ọmọ òrukàn.
Àwọn náà gbà, àwọn náà gbà.
Àwọn ló tún kó fún. Ẹ wo ẹni tí ò kàwé rárá, ẹ wo iye, ẹ wo bí dókítà ṣe wá rí nílẹ̀ Nàìjíríà, ẹ wo magistrate kàtẹ láwọn yẹn tẹ. Ẹ wo ibi tí ayé gbà, ẹ wo àwọn olórí ọmọ ọ̀ta, ẹ wo ibi tó ṣe ń palẹ̀ mọ́ ọ̀nà fún wọn, ẹ wo ibi tó ń gbé ń sìn yìí. Ẹ wo Nàìjíríà, ẹ wo ibi tọ́rọ̀, ẹ wo ibi tí ọ̀rọ̀ life wa, ẹ wo ibi tó ń dorí kọ, ẹ wo ibi tó ń dorí kọ. Ẹ jẹ́ máa rí àwọn àáfà ńlá, àwọn pásítọ̀ ńlá, torí nǹkan táwọn náà máa jẹ, ọ̀hún ní sọ òdodo, torí wọ́n ti jẹ dòdò, wọ́n ni wọ́n ti kó dodo. Àwọn tó jẹ́ pé ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀ ló ń ná, owó ẹ̀jẹ̀, ẹ rí báyìí pé owó ẹ̀jẹ̀ ló ń ná, àwọn gangan ni tí wọ́n máa support.
Ẹ jẹ́ ká gbé bí àníjú 10 minutes lọ. Bismillah, ẹ jẹ́ ká kọ́kọ́ gbà látọ̀dọ̀ ẹ Ustaz Mọ́bí. Àní fún yín ju bíi 2 minutes lọ, bíi 2 minutes. Ẹ round up, bíi 2 minutes.
Tẹ́rí láti fi round up, nítorí pé àsìkò Magrib náà ti tó. Nǹkan tèmi náà fẹ́ sọ nìyẹn nínú kí ni way forward. Ní àkọ́kọ́ ni pé one, àwọn all the state government wọ́n kó security vote tó ń gbà, wọ́n kó jáde, ká establish food bank bí wọ́n ṣe ṣe ní ìlú òyìnbó báyìí. Another thing tó yẹ kó jẹ́ pé kó wà, òun náà ni people's kitchen, tó jẹ́ pé wọ́n á lè máa bọ́ ọ̀pọ̀lọpọ̀ ẹnu. People's kitchen yẹn, kó wá gbé wá sí gbogbo local government, kó jẹ́ pé gbogbo local government area, kó wá kúrò ní local government area, kó gbé lọ sí àwọn CDA, yẹn ni pé àwọn community development associations, wọ́n gbé wọ so that wọ́n á gbé bẹ́ẹ̀. Kí government reach out sí gbogbo àwọn association, cow seller association, pepper seller association, market women association, caterer association. Àwọn èèyàn yìí lè kú jáde láti lè wá help. Àwọn caterer lè sọ pé ẹ gbé màálù wá, àbáyín sè é. Àwọn market seller association, wọ́n lè gba ata wá. Wọ́n ń ṣe gbogbo eléyìí. Àwọn Nàìjíríà rẹ̀ adínú tó dáa, àwọn èèyàn dáadáa ló pọ̀ ní Nàìjíríà, à wicked bẹ́yẹn. Gọ́ọ̀mẹ̀ntì lè, then individuals, irú ìtọ́kọ 15 billion náà ti gbà ń sìn. Lai Mohammed ní pé 15 billion yìí wọ́n lè ha fáwọn Nigerians, then where would the money go? Irú ìyẹn náà sì. Then subsidizing electricity. Bí gọ́ọ̀mẹ̀ntì ò bá lè san gbogbo owó yẹn, tó bá tẹ̀ jẹ́ pé ó ń wò pé òun ò lè lo BVN kó ń fi pín owó, ẹ ṣe sọ lo owó yẹn láti fi subsidize electricity fún àwọn èèyàn. Bẹ́ẹ̀ ló ń pé kábẹ́ àtúntò sí àwọn companies, social responsibility wọn lè Cadbury, Coca-Cola, kí ni nǹkan tẹ́ lè fún wa láti fi help àwọn èèyàn? Bẹ́ẹ̀ ni tó wá gbẹ̀yìn nínú ẹ̀, káwọn èèyàn wa kí wọ́n wá kóra wọn níjàánu, endurance. Ẹ̀rù nígbà tí nǹkan bá rí báyìí, kí á jẹ́ pé ká máa bẹ nínú ẹni tí ó máa ṣe àdúrà bọ̀. Ìtọ́jú lọ nínú ẹ̀ ni pé wọ́n ti gbé ẹ̀sìn kọjá làákàyè ní Nàìjíríà.
Allow.
That's the truth. Ẹ mo ẹ Gani Fáyẹ̀mí sọ̀rọ̀ kan, ó ní Nàìjíríà ó máa ń bọ́dọ̀ Ọlọ́run púpọ̀. Wọ́n á ní, "Ah, báwo Nàìjíríà 1996 ní Gani Fáyẹ̀mí?" Mo ní pé bàbá yóò mọ nǹkan tó sọ ni. Ó ní a máa ń bọ́dọ̀ Ọlọ́run. Ó ní a sọ pé Ọlọ́run jẹ́ kí NEPA múná wa. Ó ní kí ló kan Ọlọ́run, kó ló kan Ọlọ́run pẹ̀lú NEPA? Ọlọ́run ti fún yín ní àwọn èèyàn láti jẹ́ pé kán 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 wà bẹ́ẹ̀ ni. Ẹ wá sọ pé Ọlọ́run jẹ́ kí wọ́n lè ṣe títí ọ̀dọ̀ wa yìí. Kí ni ẹ wá ń wò? Mo ní òkè ń ṣe abẹ́ lọ láti Èkó lọ sí Ìbàdàn. Àwa sọ pé ó yẹ ẹja ké yàsín, káké káfù mẹ́ta, káké yàsín mẹ́rin, káké líláfí. Potholes tó wà lọ́nà Èkó sí Ìbàdàn àmà mo yẹ ẹ. Kí ló dé dàgbọ́ lọ ní potholes? I take Ọlọ́run for a stupid person? The God I worship is not a stupid person. Yẹ́n ó fún wa ní làákàyè, ó fún wa ní ákìlò. Òun náà ni àǹfààní bẹ́ẹ̀ sọ pé wà tazakaru ilẹ̀ olùlàlùbá. Ọlọ́run ní pé mi ò báyọ̀ kan sọ̀rọ̀ àti onílàákàyè. Otherwise Ọlọ́run ní kò ní bá kò ní sọ pé òun bó onílàákàyè sọ̀rọ̀. Therefore, gbogbo àwọn nǹkan tí mo rò pé a lè ṣe láti help ara wa. Salaam alaikum.
Ustaz Sodiq, over to you. Tẹ bá ní anything tẹ fẹ́ ta fẹ́ fi round ẹ̀ up látọ̀dọ̀ yín náà.
Yeah, nínú àwọn solution nígbà tèmi náà rí tí a lè ṣe ń bẹ̀ ni pé ẹgbẹ́ bọ́n yẹn sọ, wọ́n ń dákọ̀ àwọn association kan lẹ́ẹ̀kan. Then àwọn association kan wà tó yẹ pé they are getting daily money from the people. Alákọ̀ọ́kọ́, National Union Association of Nigeria, àwọn national on road transport worker yẹn, billions ni wọ́n rí ní everyday. They need to give back to society. Àwọn musical industry wa, gbogbo wọn lọ́pọ̀lọ́ jàrá lọ bẹ́ẹ̀ yẹn. Irú national tó bá yẹ pé education nìkan national fẹ́ máa contribute sí ní every year, at least bí wọ́n donate, wọ́n kọ́, wọ́n donate àwọn structures fún SPEB or whatever tó ń pè wọ́n ní Nàìjíríà, fún all those their community. Tó bá yẹ pé òun ló fẹ́ máa donate ní ẹ̀rẹ́ ní nǹkan tó dá nìyẹn. Gbogbo àwọn people yìí, wọ́n pa billions, they are making trillions here and there. Society ló yẹ kó mọ̀ wọ́n. Àwọn these common people ló kọ́ ra disc látọ̀dọ̀ wọn. Gbogbo wọn bá ṣe lówó tó, ìfẹ́ máa dárúkọ ni tó gbogbo wọn bá yẹ lówó tó, kí wọ́n papọ̀. Hip hop ló ń kọ́ ní o ní o àtàwọn títí àtọ́pọ̀ akọ́kọ́ parapọ̀. Tó bá dé hospital ní oníkálukú, wọn lè kọ́ sí all local government, wọ́n kọ̀ fún wọn ní like about a complete structure. Okay o, ní every 2 2 years o, a fẹ́ máa ṣe gbélé yìí o, eléyìí a máa dínkù. Gbogbo Òṣòfẹ́ local government ṣuṣuṣuṣu Ọjọ́ta, Kétu, Mile 12, kọ́kọ́ wọn big general hospital síbẹ̀, kó báyìí wọ́n ṣe máa gbéra From Ọjọ́ta pẹ̀lú kó traffic tó wà, eléyìí á make sense because gbogbo wa la ní civic activities to build our nation. Now, àwọn companies, Dangote, gbogbo wọn, wọ́n ń ṣe food bank nígbà tí Musa sọ lẹ́ẹ̀kan, aspect kan làwọn sọ yẹn. Èmi ò fẹ́ fojú ojú mi wò ní wípé tí wọ́n bá tiẹ̀ lè máa fún wa ní gbogbo nǹkan tó ń wò pé àwọn fẹ́ jẹ 1,000,000% gain, àwọn gbogbo àwọn commodities tí wọ́n ti produce, ó bá kú bí oṣù kan before kan tó expire, wọ́n ń ṣe ń France bí nìyẹn, kán kó jáde, kán fún àwọn association kan tẹ́ pé wọ́n ti wà ń di ẹ̀, kó ti trust wọn, kán máa pín fún àwọn èèyàn. Dandan kọ́ ní pé kẹ́ máa join the boundaries. Tó bá yẹ pé Cadbury bó ṣe wà ń kẹjà ń bẹ̀ yẹn, tó bá dé Bournvita ló fẹ́ wá fáwọn èèyàn, tó bá kú one month tó máa fi expire, ó mú Bournvita yẹn, kó pín dànù fáwọn èèyàn. Ẹ wá tí wọ́n mọ̀ tó máa ṣe, wọ́n á ti wà greedy jù lù wá. Kí ní yẹn máa expire tán, company mi máa ta, èmi ò ní ta. Wọ́n wá kó wá sí Ọjọ́ta níbi ọyẹ oníṣòsùn, wọ́n wá lọ gbẹ́lẹ̀ ńbẹ̀, wọ́n á dà síbẹ̀, wọ́n á ní àwọn á da ẹ̀pẹ̀ bò èmi, wọ́n dá àwọn kẹ́míkà sí. Tán bá lọ tán, àwọn èèyàn máa lọ gbẹ́lẹ̀, wọ́n máa lọ kó àwọn kìíní yẹn bẹ̀, àwọn míì máa lọ ń tà, àwọn míì máa lọ consume wọn.
Allah.
Ìyẹn ló fa gbogbo nǹkan tó ní bí pé kí ni yẹn ní France, the restaurant of the heart, nǹkan tí wọ́n ń ṣe nìyẹn, tẹ́ pé gbogbo companies ló máa ń kó nǹkan fún wọn. Bóyá aṣọ ni wọ́n ń ṣe, táṣọ yẹn tó bá ti wọ fẹ́ wọ liquidation, wọ́n kó fún wọn oúnjẹ, oríṣiríṣi nǹkan. Ẹ máa rí pé máa
Ustaz, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má lọ, ẹ má sọ̀rọ̀ jù torí pé a fẹ́ lọ. Ẹ má sọ̀rọ̀ jù torí pé a fẹ́ lọ. Ṣé rí nǹkan tẹ́ sọ yẹn, lọ́dọ̀ ti tèmi, èmi, that is my own opinion, wípé kò lè work ní Nàìjíríà, kò lè ṣẹlẹ̀. Upside down ní nǹkan yẹn máa ṣẹlẹ̀ sí, torí wípé kí ni ẹ ti sọ wípé àwa greedy, ó lè ní gbogbo Nàìjíríà, ó lè, ó wà nínú omi ara àti ẹ̀jẹ̀ wa. Ẹni tí ò kì í ṣolè, bóyá bíi 10% ni ló ní bẹ̀rù Ọlọ́run. Most ẹni tó lò jáàbù báyìí, tó ní rùgbọ̀n, tó ṣòkòtò ẹ̀, tó ìwà inú wọn ó burú jẹ́ ẹni tí ò sin Ọlọ́run rárá rárá lọ. Ṣé ní gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí, òótọ́ ló dáa bọ̀, tó bá kó fún àwọn èèyàn, ó máa lọ àwọn tó wá jẹ́ pé ẹ̀yin lẹ wà níbẹ̀ wípé òkè o, ẹ̀yin ni kẹ́ handle kínní yìí o, ẹ bá wa kó lọ fáwọn èèyàn, òun máa tún lọ tà ni. Ẹni tó tà fún yẹn máa tún lọ tà fẹ́lòmíì ni. Ẹni tó wá tà fẹ́lòmíì yẹn á tún wá lọ yí date ara ẹ̀, ó máa lọ kọ date míì wípé ó tu in 2 years time ló máa expire. Nǹkan tó ní kẹ́ni kọ́ lọ fún wọn lọ́fẹ̀ẹ́, kò possible ká fi nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní Europe wé nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Africa, ọ̀rọ̀ especially Nigeria is another thing, is another ayé, another ayé la wà entirely. Ẹ understand nǹkan tí mò ń sọ? Irú ìjẹta ń sìn, mo rí èèyàn kan tó ń sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀ wọ́n náà wọ̀n báyìí yà, ó ní food bank tá à ń sọ yìí ń pé òun, èmi àtàwọn ọmọ mi la jọ ń sọ̀rọ̀ yìí. Ẹ understand sí pé ó ń ṣe online, ó wà online, ibi tẹ máa ti fill gbogbo nǹkan tẹ fẹ́. Ẹ understand? Oyè ọmọ tẹ ní, òun náà máa fi wá gbé wá báyìí. Mo ní bọ̀ torí kí ni mo láwa ò ní ìdẹ̀ ṣé get nǹkan tí mo sọ pé tó bá jẹ́ Nàìjíríà, tó bá yẹ pé bóyá Nàìjíríà lèmi ń gbé ni mo wà ní ṣó ti yẹ yín, bóyá wà ní ìdí ẹ̀, màá tún forúkọ ọmọ gbà, màá tún ní kọ́ ọmọ mi kó tún fill form, kó tún lọ gbà. Tó ti yé yín sìn, nǹkan tó ń pa wá kú ní Nàìjíríà nìyẹn. Ẹ dẹ̀ máa rí àwọn tó jẹ́ pé ó ní ẹ̀sìn yìí, ó láwọn ń ṣe ẹ̀sìn yìí, ẹ máa rí pé àwọn gbọ̀ngàn lẹ tún máa bá nídìí ìbàjẹ́ yìí. Kí ẹ lè mọ̀ wípé àti rọ́nà wa lọ ní Nàìjíríà ó ṣòro, ó le gan ní inú wa ò dáa, àlọ́kàn tó dá síra wa, àtúwá trust ara wa. And another message tí mo tún lè fàsìkòkò yìí pass ni wípé gbogbo àwọn tó ń gbóúnjẹ lórí títì, tó ń há oúnjẹ, ó better ká tún ṣọ́ oúnjẹ gbà lọ́wọ́ tá a tún wà yìí, torí pé kí ni, àìmọye àwọn ẹlòmíì tó fẹ́ fọ orí, tó fẹ́ rúbọ, tó fẹ́ ní kó lọ ṣe sàárà, opportunity tún leléyìí fún wọn o. Ká má tì torí wípé à ń bàjọba jà, nǹkan tá a fẹ́ jẹ àti wá bọ́jọ́ ọ̀la wa jẹ́. Ẹlòmíì máa believe lórí, ẹlòmíì ò ní believe, ẹlòmíì ò ní believe lórí ẹ̀ bọ̀, torí pé àwọn Nigerians wípé ìlú tó wà, corruption ó ti pọ̀ jù, kò sí nǹkan tí anybody ò lè fi anybody ṣe. Ìlú òyìnbó náà ti lè gbóúnjẹ fún ẹ tó wá ṣe bìsímìláì tó máa jẹ́. Tó bá jẹ́ pé ní Nàìjíríà ni, aráalé ẹ̀gbọ́n, ẹbí ẹ̀gbọ́n gbóúnjẹ fún ẹ̀gbọ́n, wàá fẹ́ ka di òkúra ní sínú oúnjẹ ẹ̀gbọ́n kó tó dípò jẹ́.
Torí pọ́kọ ò trust ìyàwó, ìyàwó ò trust ọkọ, ọmọ ò trust bàbá, bàbá ò trust ọmọ. Everything is upside down. Ó ti wà ó, gbogbo ẹ ti dojú pọ̀. Ọgbọ́n problem bá ní Nàìjíríà is no problem about lockdown yìí nìkan. Problem ara wa ó do oògùn tó bá dá sí kò lè gbé lọ tán. Problem ti wà upon problem. Ẹ tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, ẹ sọ fún mi, báwo ni àwa street by street ló máa jẹ́ wípé àmọ́ ayọ̀ àdá lọ bára wa? Ẹ wo bìkan lé ní ìsìn lọ ní odindi ọjà ló ń jó, and I'm very sure ọ̀rọ̀ kọ́lọ́hún kó ṣàforíjì fún wa. Ó lè jẹ́ àwọn kan ló tún ló bẹ̀rẹ̀ lọ́ lọ fẹ́ lọ jí nǹkan bẹ̀ tán, dáná sínú ọjà tó tóbi. Ẹ wo gbèsè táwọn èèyàn máa jẹ lórí wípé ọ̀rọ̀ wípé kárùn má pa wá. Àwa la wá fúnra wa ń para wa fún àrùn tán ní kó má pa wá yìí. Irú làákàyè wo la ní? Ibo là ń lọ? Kí ló ń ṣe wá gangan? Tá bá tiẹ̀ sọ wípé àwọn olórí wa ọ̀ ní làákàyè, ọ̀ ní èèyàn kan ló máa ń ṣàdúrà yìí pé kọ́lọ́run má fi ìdarí ayé wa sọ́dọ̀ ẹni tí ò ní làákàyè, because tí Ọlọ́run bá mú ìdarí ayé èèyàn sí abẹ́ ẹni tí ò ní làákàyè, ó kò wá wá pàṣẹ, ó máa jù ẹ́ sí left and right ni tó ò dẹ̀ ní sè láti. Òun ní nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà o. A wà ní abẹ́ àwọn tí ò ní làákàyè yìí ni, because àwọn mọ́là náà rule wa, àwọn mọ́là náà jẹ́ olórí. Ẹ get nǹkan tí mò ń sọ tó àmọ́ ń sìn. Ṣé mo ní èèyàn kan tó lè sọ fún mi ṣá ní president ni tàbá ní vice president lọ́wọ́lọ́wọ́ tá a wà nínú ẹ̀? Nobody knows, nobody knows bóyá ní president tàbá ní sìn. Àmọ́ anything tó ń lọ, ẹ wò ìjọba ìlú òyìnbó, wọ́n máa update wa every day, every one hour. Any latest tó bá wà, wọ́n máa sọ fún yín, ibi báyìí ló ṣẹlẹ̀ o, nǹkan tá a máa ṣe ní next week lélẹ́yìí o, nǹkan tá a tún lè ṣe lélẹ́yìí o. There is nothing like that ní Nàìjíríà. Ó jẹ́ nǹkan tó bá èèyàn nínú jẹ́, ó jẹ́ ẹ̀dùn ọkàn ẹni tó bá mọnú rò, kéèyàn kàn dá máa rò báyìí pé ìwọ Ọlọ́run. Ẹ mọ̀ ẹ mi mọ̀ bóyá ẹ fi nǹkan tí mò ń fi, bóyá ẹlòmíì bóyá ó ń fi ilẹ̀ pé wàá kàn máa wí pé wọ́n Ọlọ́run ṣáyé la wà yìí. Bọ́ àwọn kan tó wà ní Nàìjíríà, ó believe pé normal ayé tó yẹ káwọn lò òun làwọn lò yìí. Bọ́ ẹni tó wà lókè òkun, tí ó wà ní pé ó ti kúrò ní Nàìjíríà, tó rí pé no, this is not life, eléyìí ò kì í ṣe life, kò ń ṣe àní life ní Nàìjíríà yìí. Kò ń sọ̀rọ̀ pé àní iná nìkan, ọ̀rọ̀ wípé àlómi nìkan kọ́, kò sí life ní Nàìjíríà. Àdẹ̀wá tiẹ̀ mọ iye àdúrà àmọ́ bí, because kò sí ibi tó ti gbàdúrà. Mo sì ń sọ́sẹ́, ẹ lọ gbọ́, ẹ lọ Google ẹ̀, ẹ máa rí wípé Philippines àti Nàìjíríà ló gbàdúrà jù ní gbogbo àgbáyé. Why tó wá jẹ́ ọ̀rọ̀ tiwa ló wá rí báyìí? Why tó jẹ́ pé àwa gangan la wá wà backward? In short, ọ̀rọ̀ wípé 1 million.
Salaam alaikum.
Wa alaikum salam.
Mọ́gì pẹ̀lú ọ̀tí wọn bí. Mọ́gì pẹ̀lú ọ̀tí wọn bí.
Kí lẹ wí? Okay.
Májì lọ́dọ̀
Pẹ̀lú ọ̀tí wọn bí.
Ok, kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa. Ẹ ṣé gan ni. Ọlọ́run ò ní fẹ́lẹ́ ìṣàṣemọ fún èmi àti yín. Ẹ gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, a fẹ́ gbé àwọn sheikh wa kan wá lọ́la tó fẹ́ bá wa sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ àlàáfíà ara, àwọn nǹkan wo la lè máa lò. Mo yọ̀ǹda yín, Ustaz Sodiq àti Ustaz Alhaji Moibi, mo yọ̀ǹda yín. Ẹ ṣé gan ni. Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run ò ní fi wá sílẹ̀. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Gbogbo ilé pátápátá, mo kí yín. Ẹ bá wa show love, ẹ bá wa press love níbi tẹ́ wà yẹn, ẹ bá wa tẹ button love àti like fún àwọn sheikh àti àwọn stars wa. Kọ́lọ́hún Allah subhanahu wa ta'ala kó bá wa ṣe dáadáa fún wọn, ilé àtọ̀nà wọn kó má dojúrú. Àwa tá a gbọ́ àtàwa tá a wò náà, abẹ́ Ọlọ́run Allah subhanahu wa ta'ala, gbogbo àrùn tó ń fẹ́ yìí, kọ́lọ́run má jẹ́ ó fẹ́ lù wá tọmọtọmọ. A máa bẹ Ọlọ́run náà ní fún àti tún Nàìjíríà ṣe, kí Ọlọ́run kó bá wa, kọ́lọ́run bá wa tún Nàìjíríà ṣe ni, because ẹni tọ́lọ́run bá pè náà, Ọlọ́run náà ló yàn. Ẹni tọ́lọ́run bá yàn náà ló máa tọ́ sọ́nà. Kọ́lọ́run bá wa fi ọwọ́ tó àwọn tó ń darí wa, kọ́lọ́run bá wa fọwọ́ tọ́ wọn, kọ́lọ́run bá wa fọwọ́ tọ́ wọn. Ọ̀rọ̀ Nàìjíríà ti wọ́ wá látilẹ̀, kò ń ṣe ọ̀rọ̀ lockdown yìí gangan ló fa wàhálà. Àníbi tó wá ń ṣe èmi láàánú ni wípé àwọn 1 million kìnìún, àwọn 1 million whatever tán pera wọn yìí, ọ̀ lè lọ bá àwọn tó jẹ́ wípé tó wà nínú VI, àwọn tó wà ní Banana Estate, àwọn tó wà ní gbogbo àwọn area yẹn, ọ̀ débọ̀ tó bẹ̀rẹ̀ láti lọ bá wọn. Àwọn mẹ̀kúnnù, àwọn tó tí ì rí jẹ, àwọn ló ń dá ní gbèsè. Ẹ́ àwọn ẹlòmíì tó jẹ́ pé àti jẹun very very difficult. Irú ìlú wo la ní? Irú brain wo ló wà lórí wa? Tó bá dẹ̀ di Sunday, a máa pọ̀ ní church. Tó bá di Friday, a máa pọ̀ ní mọ́ṣáláṣí.
Ẹ sọ fún mi, ó ṣe máa jẹ́rú àwọn ìlú yẹn la ṣe máa ń rí gbogbo irú àwọn nǹkan báyìí? Ah, in short, kọ́lọ́hún kó ṣe dáadáa fún wa, kọ́lọ́hún kó má dojú àdúrà tiwa. Please, ẹ̀yin brother mi àti sister mi, ẹ bá wa dá sí ọ̀rọ̀ charity wa. Àwẹ̀ tí ń bọ̀ báyìí, ẹ á mọ̀ wípé kò nǹkan kan ò rẹ́rìn ní gbogbo àgbáyé, but still náà, still yet, bí nǹkan ò ṣe rẹ́rìn yẹn, àwa náà tún gbégbá ọpẹ́ ju àwọn èèyàn kan lọ ni, bí àwọn èèyàn kan náà ṣe ń gbégbá ọpẹ́ ju àwa náà lọ. Ẹ jẹ́ ká jọ ranra wa lọ́wọ́ ní ìwọ̀nba tẹ́ bá mọ̀ ipa lè ṣe, torí pé ọ̀nà tá a pínra wa sí ó pọ̀. Please, brother mi àti sister mi, account number foundation wa, òun ló wà lójú amóhùnmáwòrán yìí. Kẹjọ kẹ support wa. Gbogbo nǹkan kí tó bá yẹ jẹ́ pé bóyá ẹ fẹ́ sọ pé ká lọ gba milk níbì kan ní Nàìjíríà ní ká lè dí mọ́ àwọn package tá a bá fẹ́ ṣe. Tó bá dẹ̀ jó òró ni, kódà gan, anything, anything, because wọ́n sọ pé wọ́n máa ń ṣí ọjà every 2 days off, 2 days on, náà fi máa náà ìfi ń ṣí ọjà. Kí Ọlọ́run Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún èmi àti yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ báyìí ti darapọ̀ mọ́ wa lórí YouTube, a wà lórí YouTube, Dr. Zabby là ń jẹ́ lórí YouTube. Àwọn program tá a bá ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, bóyá some weeks ago, ẹ máa rí wò ń bẹ̀. Tẹ́ bá dẹ̀ débẹ̀ náà, kẹ́ subscribe so that bàbá ṣe upload síbẹ̀, ẹ lè máa rí notification. Kí Allah subhanahu wa ta'ala kó ṣe dáadáa fún wa. Ìpàdé wa tún wá di 6 o'clock ní ọ̀la pẹ̀lú àwọn sheikh wa tán fẹ́ wá bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn nǹkan wo la lè máa lò, àwọn nǹkan wo la lè fi máa tún ara ṣe, bóyá lórí ọ̀rọ̀ diabetes, bóyá lórí ọ̀rọ̀ àwọn nǹkan, àwọn topic tá a fẹ́ touch lọ́la yẹn tó dẹ̀ máa ṣe èmi àti yín láǹfààní ó pọ̀. Kí Ọlọ́run kó ṣe dáadáa fún èmi àti yín. Ẹ bíbá yìí la máa dúró sí lọ́jọ́ tèní. Akíra wa ní kí ọlá ìkí ọlà ìkíta máa tún kíra wa lọ́jọ́ gbèǹde àríkí àmọ́ ìpè. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà la kí àwọn ẹlẹ́sìn kejì pé God bless you, my sister, God bless you, my brother. Ìpàdé wa di ọ̀la, inshallah. Assalamu alaikum. Subhanaka allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu alal mursalin, walhamdulillahi rabbil alamin. Assalamu alaikum warahmatullahi wabarakatuh. One love, gbogbo ilé o. Oh,